Jogún mi débi tí ó jọgbọ́n. Ẹni tí kò tọ́ mọ́ mi o, kò lè jogún mi débi tí ó jọgbọ́n mi o. Ẹni tá kò bí
Ẹ wo bí ṣiṣẹ́ ṣiṣẹ́ òsì fọmọ Ọlọ́run tẹ́ bá ti cooperate, ṣó ti yé yín? Kò sí wàhálà. Àmọ́ tẹ́ bá cooperate, owó tí Mr. Ọládìméjì tí wọ́n gbé fún ẹ, òun la gbà.
Ah, owó ìṣòwò.
Jẹ́ ń sọ ọkọ̀ fún ẹ, tó bá rò pé mo wá ṣe ń bí, tó bá mú mi ṣeré, ikú ni o.
Ikú.
Owó wà, owó wà sà, owó wà.
Olórí burúkú ni ẹ. Ó jáwèrè ni. Tí wàá pé gẹ́ ẹ̀ ó lóòótọ́. Ó fẹ́ àwọn mi ṣeré ni. Lójú òkè.
Irọ́ jẹ́jẹ́ ni.
Ọmọ ìyá, kí ló ṣe é tó ń parọ́?
Ẹ̀rù ló bá mi, ẹ̀rù ló bá mi sá.
Ẹ̀rù bá ẹ̀? Nítorí lóòótọ́ tí mo mú dání.
Bẹ́ẹ̀ ni sá.
Wo mọ̀ pé tó bá parọ́ máa jalè ni.
Irọ́ ni bọ́ yìí. Ìjọba ìjọ.
Alpha. Ó pé síbẹ̀.
Ó pé ìwé wà intact.
Pele tó kàn. Ẹ má bínú o, mi ò ṣèyàn tó burú. Ṣùgbọ́n wọ́n ti sanwó ẹ̀mí fún mi.
Ikú.
Ṣẹlẹ̀ àwọn pé tí mi bá ṣiṣẹ́ yẹn, wọ́n máa bí mi. Mo ní láti ṣe kí n láti ṣe. Jack, bàbá.
Ẹni tá kò bí mi lé kò lè jogún mi débi tí ó jọgbọ́n mi o. Tẹnitẹni tèkísà ń tà tán. Tẹnitẹni tèkísà ń tà tán o. Tẹnitẹni tèkísà ń tà tán.
Bí àwọn ayákìlá wọ́n ṣe ṣekú pa bàbá àti ìyá tó bí ẹ lọ́mọ nìyẹn. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, kò sí ẹni tí ó mọ ẹni tó ṣiṣẹ́ aburú tá à ń sọ yìí. Lẹ́yìn ìgbà táwọn òbí ẹ̀ wá kú, wọ́n wá kó gbogbo property àwọn òbí ẹ̀, wọ́n kó fún lọ́ọ̀yà Ẹniọlá wípé kí ó máa ṣe alábòójútó ẹ̀. Tó bá ti wá dàgbà tó àwọn stage kan tó jẹ́ pé bóyá ó ti tó lé ọkọ lọ àbò fẹ́ ṣègbéyàwó, kó gbé gbogbo àwọn property kan hand over lé ẹ lọ́wọ́. Torí ìdí èyí, lọ́ọ̀yà Ẹniọlá, ìyókù dọ̀wọ́ yín báyìí.
Ẹ ṣé gan-an ọmọ mi, ojú òní tí yín lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo wàhálà yín lórí ọmọ kò ní já sásán. Kókó, mi ò ní much láti sọ. Mo ti prepare gbogbo àwọn documents yẹn, the company file àti gbogbo bí wọ́n ṣe ná owó. So you just go through it. There are àwọn forms kan tó wà níbẹ̀ yẹn, so o máa sign àwọn ibì kankan bẹ̀, and tó bá wá go through it, tó bá really understand, please do call on me.
All right, thank you, sir. Ẹ ṣeun, mo dúpẹ́ gidi gan ni. Ọlọ́run á ran àwọn ọmọ yín náà lọ́wọ́. Ẹ kú gbogbo ìgbà mi, ẹ kú àdúró tì mí. Thank you so much, ma.
You're welcome, my baby.
I'm very grateful.
Don't cry, don't cry.
Thank you, ma.
Má jùṣe fún ọ.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo ogún tó ń gbélé ẹ lọ́wọ́ yìí ò ní ṣìlò.
Àmín.
Wàá fi yá, wàá fi lò, wàá fi nígbègbà àṣeyọrí inú ayé ẹ̀. Àwọn ọmọ ọmọ ẹ náà, ìwọ náà tún lè gbé ogún lé wọn lọ́wọ́ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ló máa rí ọkọ mi.
Àmín. Thank you, mommy. Thank you, ma. Lọ́yà, Thank you so much, sir. Ẹ ṣeun gan. Èmi náà ṣe máa pè yín because ó ní one or two things mo fẹ́ ká jíjọ discuss.
All right, no problem, no problem. Anytime.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Yeah. So, mommy, ẹ kí mi náà ẹ ti máa lọ ma.
Ṣé gan-an. Ọkọ mi.
Màámi.
Hey, wọ́n ló mú wá lọ sọ pé ó wù ẹ́. Àmọ́ ọ̀rá ń fún mi fọmọkùnrin tó mú wá ìpé jàǹbá ló wá ṣe. Ó tó ní.
Màámi, rárá o, kò ń ṣe oníjàmbá, he's a very nice person. Ṣé rí lóòótọ́, ó lè dàgbà jù mí lọ. Àmọ́ àwa méjèèjì nífẹ̀ẹ́ ara wa gidi gan ni. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé ìfẹ́ yẹn gangan ló ṣe kókó. Ẹ kàn lè máa wojú ẹ̀ pé bóyá ó fojú jẹkùn, bó ṣe wà yẹn kò lè pẹ́ràn. Ó gentle gan.
My dear, Ọlọ́run jẹ́ kó pẹ́ kó tó yé ẹ. Tó tọmọdé bá ń gégi nígbó, àgbà ló mọ ibi tó máa wó sí o.
Ẹ má worry. Màmá, ẹ má worry.
Má jẹ́ kí ìfẹ́ rúbọ ẹ lójú.
Ẹ má worry sẹ́.
Èmi mọ̀ nǹkan tó dé, mi ò lè parọ́ fún ẹ. Inú mi ò dùn sọmọkùnrin. Ẹ̀mí mi ń sọ fún mi pé ó ní jàǹbá tó fẹ́ ṣe lọ́kùnrin.
Kò ní kankan tó fẹ́ ṣe, ẹ wò ó bó ṣe wà yẹn. Ah, ó kẹrin inú dẹ̀ wá gentle, kò ń jà, kò ṣe kankan.
Mo kú sọ tèmi.
Baby mi.
Ẹ alọ́ mi, ẹ kú kalẹ̀.
Yes, ma'am.
Akúnìkẹ́ mú nǹkan, ẹlẹ́mú kankan.
Ojú ló ń tì mí nílé àná mà.
Ah, ẹ má tijú, ilé nílé yín. Ẹ pẹ̀lẹ́ bàbá mi.
Thank you, ma.
Ẹ jẹ́ má bínú, ìlú bo lẹ pera yín lẹ́ẹ̀kan yẹn?
Ọmọ Ọ̀yọ́ State ni mí.
Ọ̀yọ́ Aláàfin.
Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ àti Bàmádé.
Ẹ má kíra yín jù, ẹ wálé. Ẹ pẹ̀lẹ́ bàbá mi. Ẹ má bínú, ṣé ìdílé ọba lẹ ti gbé wá?
Yeah, mi ò tán mọ́ ìdílé ọba rárá, but popsi mi àti ọba Lámídì Adéyẹmí, ọ̀rẹ́ ni wọ́n.
Ẹni náà ti tán mọ́ba nìyẹn, tó bá ti bọ́ba gé àbí ó ti tán mọ́ba. Ẹ pẹ̀lẹ́, ẹ kú tọ́jú náà. Ẹ bàbá mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan lórí ọmọ mi ni. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé bẹ́ ṣe ń wo yẹn jùlọ dáadáa.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ mà.
Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Èmi ò wọ́jọ́ orí, àmọ́ ohun tí mò ń fẹ́ sọ fún yín ni pé ẹ jọ̀ọ́, ẹ bá mi fà mọ́ra. Tọmọdé bá ṣe bí ọmọdé, ẹ jẹ́ ká gbà ṣe bí àgbà. Àwọn àtẹnu wọn ń jà. Tá bá rí nǹkan tó bá ṣẹlẹ̀ láàárín yín, ẹ̀yin ẹ wo tàgbà yẹn pé àgbà lẹ jẹ́, ẹ bá mi mú wálẹ̀.
Exactly.
Torí èmi ọmọ mi sọ pé òun nífẹ̀ẹ́ yín, èmi mọ̀ ń tẹ́ gbé fún jẹ́ o. Ẹ mọ̀ ẹ̀yin ará ìsìn. Ah. Love yìí náà ni.
Ẹ ṣé gan. Mo really appreciate bẹ́ ṣe tẹ́wọ́ gbà mí náà. Thank you so much.
Ẹni tí kò tán mọ́ mi o, kò lè jogún mi débi tí ó jọgbọ́n. Ẹni tí kò tán mọ́ mi o, kò lè jogún mi.
Báwo ni, baby?
Ẹ kí ló ṣẹlẹ̀? Mo ti ń pe fóònù ẹ, ò gbàgbó.
Mo fi fóònù lẹ̀ sínú mọ́tò ní jàre, ṣé ọ̀rọ̀ fóònù ló bá mi báyìí? Báwo lára wọn?
Kò sí problem, kò sí problem. Wọ́n sáà take it easy.
Ó dájẹ́ lọ wò wọ́n.
Ní sùúrù wá. Kí ló dé tó ń gbọ́n?
Ó dà.
Ó máa take it easy.
Kí ni?
Màmá ti kú. Mummy ti kú.
Mummy ṣe kí ni?
Kòfó, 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 kí ló ṣẹlẹ̀? Kòfó.
Mummy ṣe kí ni?
Mummy ti kú.
Mo gbé.
Mo gbé. Kòfó, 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 ó take it easy. Kí ló ṣẹlẹ̀?
Kí ló rí? Mummy ṣe kí ni?
Wọ́n ti kú.
Àwọn nìkan ló wà kó
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, Ọlọ́run kù fún ẹ, Ọlọ́run kù fún ẹ náà. Take it easy.
Àwọn nìkan máa ní wọ́n
ní. Kí ló ṣẹlẹ̀?
Mummy ṣe kí ni? Ọ̀dà jọ̀wọ́ jọ̀wọ́ jọ̀wọ́, mo fẹ́ rí wọn, mo fẹ́ rí wọn. Mo fẹ́ rí wọn, mo fẹ́ rí wọn.
Èmi lọkọ kò wúrà baby o, òkè ayé o. My baby, my love, your husband is back. I'm back again. Yeah.
Benson.
Roadman. O fẹ́ ṣàmì lẹ́yìn jẹ ni.
Ìwọ ọmọkùnrin tún ti lọ mọtí. Ẹ́ lọ́nà kí ni gbogbo ilé ìgànná? Ó sọ nítorí pé o ò níṣẹ́ lọ́wọ́, ó fẹ́ fi ọtí ṣe rẹ̀ léṣe. Ẹ́, is that it?
Are you high? Èmi nítorí pé o ò ríṣẹ́ ṣe, o fẹ́ Fi ọtí parẹ́. Ṣé tí èmi ò bá ríṣẹ́ ṣe? Is it a crime for me to come to your office to come and assist you here? Is it a crime? You are high.
Ó mà ṣe o, àṣìgbè ọkọ lélẹ́yìí ọ̀rọ̀.
Àṣìgbé làwọn forefather, àṣìgbé ni wọ́n. Èmi gan ti ṣìyàwó fẹ́. Kọ́kọ́ wo bó ṣe nu ẹnu wá bí ẹnu ọ̀ṣọ̀rọ̀, ṣé o fẹ́ ṣáàbí?
Ó jọ gbẹ́nu dákẹ́jàre. Mo wo nǹkan tó ṣẹlẹ̀, mo ti gbọ́. Ṣáà máa lọlé. Dìde, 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 já máa lọlé, já máa lọlé. Dìde, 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 dìde.
Owó kí ló ní o?
Já máa lọlé, já máa lọlé.
Lẹ́yìn gan ò tí ì ní rí o.
Dìde, dìde jàre.
Ó máa wa mọ́tò méjì pọ̀.
Já máa lọlé, kò kún yẹn òkun ẹ̀.
Ó máa gbé mọ́tò mi sórí mọ́tò ẹ̀.
Ìyẹn òkun.
Wàá wá máa wa bàbá bàbá ẹ̀ lọ. Àṣìgbé ló gbé. Ó mọ ọmọ wọ́ọ̀dù. Nígbà tí wọ́n gbé wà ní láti wọ́ọ̀dù.
Ṣé pé bíbá yìí ló wá sùn sí? Ẹ́ bébí, ṣé so ibi ló wá sùn sí? Ẹ́ ó máa ń ṣèyàn gidi o. Ẹ́ lórí pé mo ní kó wá ṣe nǹkan tí ọkọ láya máa ń ṣe, ó dẹ̀ bínú kúrò ní yàrá wá sùn síbí látàlẹ́ àná. Ẹ́ èmi ọmọdé ara mi, kí ló dé tó ń fẹ́ tọ́ mi dùn mí náà? Why you doing this to me? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ láti deserve gbogbo eléyìí náà, baby mi? This is unfair. What have I done? Eh?
Kò fowó rọlá, kí ló ṣẹlẹ̀ gan-an? Common explanation o kì í gbọ́. Mo explain fún ẹ lálẹ́ àná, mo ló ti rẹ̀ mí pé tó bá ti di èní àbí any fucking time, màá ṣe nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ. Ṣé sex ń sá lọ ni? Ah, at any time lèèyàn lè.
Kò lè rẹ̀ ẹ́, kò gbọ́dọ̀ rẹ̀ ẹ́, because duty ẹ ni, ó dẹ̀ gbọ́dọ̀ ṣe ni. Kí ló mí ìgbà ìpò tí rẹ̀? Kí ló fọra ṣe? Tell me. You have to do it. Ó lè fi ìyà jẹ mí náà. Ìwọ tó jẹ́ pé ó yẹ kó máa mú inú mi dùn, ó fẹ́ tọ́ mi dùn mí. This is unfair and it's unacceptable. Ó lè ṣe yẹn fún mi, mi ò ní gbà. Ó gbọ́dọ̀ ṣe ni, ẹ̀tọ́ ẹ ni.
Ṣé mi ṣe ń pariwo àbí kí gbogbo ará àdúgbò lè gbọ́ pé mò ń fi.
Ariwo wo ni mo pa á sí i? Nítorí pé mo ní pé kó wá gun orí mi, ṣé yẹn wá ṣàriwo ni? Ìyẹn ṣàriwo náà. Ó ṣàriwo, baby mi, nǹkan tó ṣe fún mi yóò dáa o. Ìyà ló fi jẹ mí náà. Kò dẹ̀ yẹ kó ṣe bẹ́ẹ̀, kò yẹ kó ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn fún mi. After, it's your duty. Ẹ̀tọ́ mi ni, o tẹ gbọ́dọ̀ fi dùn mí. Gbogbo ìgbà tí bá fẹ́ ló yẹ kó máa ṣe fún mi. Ìwọ tó jẹ́ kó yẹ kó máa mú inú mi dùn. Ah.
Tí o bá ti gbọ́ tèmi, èmi ti gbà tiẹ̀, ok? Máa pariwo, continue. Tó bá ti kúrò ní kò bọ́ sí street kan, kó sọ pé ọkọ ẹ̀ fóònù obìnrin, ọkọ ẹ̀ fóònù.
Baby, ó máa fún mi lẹ́sọ̀ orí ìjókòó ń bí ó lọ nìyẹn. Ìgbà mi kì í ṣe pé mo ti ṣọmọkùnrin. Benson, baby mi, baby.
Elédùmarè ló lè ṣẹ́ni náà, bẹ́ẹ̀ ni o, àlọ́ba. Mo fara mi léyà lọ́wọ́.
Kò fowó rọlá. Uncle, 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 kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wọ́n?
Nífẹ̀ẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀?
Baby mi, baby mi, kí ló ṣe?
Ọ̀gá.
Kí ló ṣọkọ mi?
Mi ṣe kọ́kọ́ fún wọn. Bó ṣe dé lálẹ́ àná, mo tiẹ̀ ń sùn lọ́wọ́ ni. Wọ́n nu wọn ló jí mi, mo dẹ̀ bọ́lẹ̀, mo dẹ̀ lọ sí géètì fún wọn. Mo dẹ̀ ṣe dé bí ó dẹ̀ náà fẹ́ sùn mi náà, "Ah, ọ̀gá, ẹ máa ṣe sùn báwo?" Èmi tẹ̀ pọ́n ṣeré ni, èmi dẹ̀ bá dẹ̀ padà lọ́tẹ̀ mi dẹ̀ lọ sùn padà. Àfi bí lè ṣe mọ́ láàárọ̀ mo ṣe rí wọn, àni mo ṣe ní wọlé wá pè yín máa.
Ṣé mo pé lórí burúkú ni ìwọ bọ̀bọ̀ yìí ṣá?
Ah, lọ́nà wo?
Olórun òṣì orí burúkú tó lọ sùn yẹ kò yẹ kó jí mọ́ ni. Bẹ́ẹ̀ ni, ó wá fi baby mi lẹ̀ síbí. Ìwọ dẹ̀ ló lọ sùn oorun ìyá, oorun òfò, oorun òṣì. Kí ni gbogbo nonsense? Ọ̀rẹ́ mi máa gbà mí kẹ́ ẹ.
Irú ìgbà tó yẹ pé èmi rò pé ló ń ṣe ni last week ibi kọ́ lọ́ sùn.
Sùúrù, ẹ Àrẹ̀mú, ìwọ náà ò bù ó kù díẹ̀ káàtó. Ìgbà tó ti rí pé situation ti rí báyìí, wàá ti wọlé lọ, wàá ti lọ pè é pé kó wá yọjú sí i. Ọba má ti fi wọ́n lẹ̀kọ́ sùn tábà tí kòkòrò bá lọ ta wọ́n mọ́jú kọ́, àbí tí nǹkan mi bá lọ ṣe wọ́n kọ́.
Bẹ́ẹ̀ ni, wàá gbé nǹkan mi wọlé fún mi. Kí ni gbogbo nonsense, baby mi?
Ẹ bọ̀, kí ló ṣẹlẹ̀ tó ń ṣọwọ́ báyìí?
Baby mi, ẹ bá mi gbé.
Tó bá ṣe tán, àbá mi fọ pool yìí, ó ti dọ̀tí.
Ṣé ń gbọ́ bó ṣe ń wí ní láìsí lélẹ́ gùsì?
Àwọn Yemọja gan ń complain, èmi àti wọn pàdé ni.
Ó yẹ ẹ jẹ́ ká dìde. Ó yẹ dìde.
Pool yìí ti dọ̀tí. Èmi àtàwọn olúwẹ̀rí àwọn ṣe mí ti. Ojú mi là.
Ẹ bá mi gbé.
Ojú mi kò sójú mi bẹ̀ mọ́.
Ojú ẹ wà lọ́wọ́ mi, ojú ẹ wà lọ́wọ́ mi, ṣé máa rọra rọra ṣe, má ṣe lè ṣe o.
Ó sáré náà mo gbàgbé ojú mi sí.
Rárá, ojú ẹ wà lọ́wọ́ mi.
Torí mo gbà rẹ́ náà kọjá.
Olólùfẹ́ mi máa bọ̀, ẹ máa bọ̀ náà.
Mo fẹ́ ra fídíò.
Mi tí mo kọ́ tí mo fẹ́ ṣe mọ́. Ẹ́ ṣé gbogbo bí ọkọ mi ṣe ń treat mi ṣe ló dà mí ní wípé èmi nìkan mo kù ní ayé yìí. Máa yẹ kàn frustrate mi. Ẹ́ ìgbà míì ṣe ló máa mọ tí yóò tó máa tọ̀ sára tó tún máa sùn ta ṣe bẹ́ẹ̀ kọ́ tiẹ̀ ṣojú ẹ̀. Ẹ́ ojú ti ń tì mí gbòòrò, àwọn èèyàn ti ń yín mú sí mi, ó ti sú mi. Ẹ́ I am frustrated, ọ̀rẹ́ mi. Ẹ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò yé mi, kò yé mi.
Kòfowórọlá, calm down. Ó máa take it easy ni. Sórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àdúrà àti sùúrù òun ló lè ràn. Àbí kí ni ká ti pè lè? Àti pé sórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, èmi máa gbé blame yẹn lé lórí.
Bíi ti báwo?
Ó ṣe tí èèyàn bá wà tí ò bá ti níṣẹ́ lọ́wọ́, ìdákúdà ló máa dà. Ìwọ rèé, o máa jáde lọ láti àárọ̀, o máa wọlé lálẹ́, ọkọ ẹnìkan máa wà nílé. Ṣé o mọ̀ yìí pé ó máa wà frustrated ni? Ó ti sú nìyẹn, ìtorí ẹ̀ ló ṣe ń misbehave. Kí ló dé tó ò ṣe wá iṣẹ́ fún ọkọ ẹ̀ látijọ́ ẹ̀? Ṣé o ò mọ̀ yìí pé owó tó bá dilẹ̀ òun lè wúrẹ́ ń yá lò ní? Bí ṣe bí iṣẹ́ pọ̀ ní kápá ẹ̀ náà, company ẹ̀ gan lásán, o lè ní kó wá máa ṣe olórí níbẹ̀ àbí nǹkan, anything ló lè fún ṣe bẹ́ẹ̀. Owó tó bá dilẹ̀ lewúrẹ́ ń yá lò.
Rárá, mi tí rò pé mo lè ṣe yẹn. Ẹni tí mi ò tí ì fi ṣolórí tó ti ń wùwà pàlàpàlà, tó ń wùwà rédèrèdè tó ń wù yìí, ṣé o mọ̀ wípé tí bá fi ṣolórí, ó ṣeé ṣe kó máa gùn, kó ba gbogbo ẹ̀ jẹ́, kó ṣe báṣubàṣu, kó ṣe rúdurùdu? I can't do that now.
Ọ̀rẹ́ mi, mo understand ẹ. Sórí èmi náà kàn fi ṣàpèjúwe ni. Mi ò sọ pé kó o fi ṣe olórí iléeṣẹ́ ẹ̀, but nǹkan tí mò ń try láti sọ ni pé wá iṣẹ́ fún ọkọ ẹ̀. Ṣó ti gbọ́? Kó náà níṣẹ́ gidi lọ́wọ́, kó yé máa ṣe jákujàku tó ń ṣe yìí.
Màá wà mo ń wá náà. Ó láwọn iṣẹ́ kan náà tí mo ti bá wa tó máa lóun pọ̀ ju iṣẹ́ yẹn lòun ò ṣe, òun ò ṣe. Mo ń gbìyànjú, wọn náà ṣáà mọ̀. Nífẹ̀ẹ́ mi ò mọ̀.
Ṣé níyẹn ọkọ Benson náà?
Yes now. Tó máa ní pé iṣẹ́ yẹn ti kéré ju status òun lọ, òun ní PhD, òun ní masters, òun ní gbogbo ẹ̀. Kí ni mo fẹ́ ṣe? Ah, wo ọ̀rẹ́ mi, jùmọ̀ ká ti gbìyànjú tí sẹ́gbẹ̀ẹ́ kan ṣó tẹ̀ rí.
Ọmọ
Ṣé ìdí tí mo fi pè ní wípé mo mọ̀ pé ẹ̀yin méjèèjì ẹ close, wọ́n máa ń tijú ẹ̀, kò dẹ̀ sí nǹkan tí o lè bá wọn sọ tì. Jọ nítorí Ọlọ́run, ọ̀rẹ́ mi, bá mi bọ́kọ mi sọ̀rọ̀. Ẹ bá mi bá baby mi sọ̀rọ̀, ó dá mi lójú pé ó máa gbọ́ràn sí ẹ lẹ́nu. Sọ fún pé he needs to change for good. Torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ti sú mi now.
Wo, ó ti tó. Ọlọ́run ò ní jẹ́ ká rógun depression. Ṣó ti gbọ́? Ah, ọmọ kékeré ara ẹ ní ẹ o. Má fún ẹ láì hypertension. Kí ló lè tó yìí?
A ó lè, ọ̀rẹ́ mi, mi ò wá òkè.
Ọlọ́run ò ní jẹ́ ká rógun.
BP mi high.
Ọlọ́run ò ní jẹ́ arógun.
Ọmọkùnrin fẹ́ pa mí, ojoojúmọ́ ni mo fi ronú. Ẹ ọkàn mi ò balẹ̀, mi ò wá òkè.
It's okay.
Mi mọ bí tí mo ti yan tèmi o.
It's okay. It's okay. It's okay.
Mi mọ o.
Ó ti tó.
Ah.
Ọlọ́run ò ní jẹ́ arógun depression. Ṣó ti gbọ́?
Ah.
Just try and take it easy. Èmi máa bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé wọ́n máa change. Ṣó ti gbọ́? Máa bá wọn sọ̀rọ̀.
Ó ṣe.
Jọ torí Ọlọ́run rẹ mi. Má fúnra ẹ láì hypertension.
Mo ti gbọ́, ó ṣe.
Ah, ọmọ kékeré ara ẹ. Ah, jọ torí Ọlọ́run.
Ẹ̀yin àbò rí mi. No, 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 no. Ah, ah. Nífẹ̀ẹ́ mi, kí ni nǹkan tó ń bá mi sọ? So pẹ̀lú gbogbo àlàyé tí mo ṣe kalẹ̀ fún ẹ, pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ pé ó ń dùn mí lọ́kàn tí mo sọ fún ẹ, the next tó bá sọ fún mi ni pé kí ló máa yan ọ̀rẹ́ ọkùnrin. Ṣé nǹkan tó kọ̀ mí kàn sí nìyẹn?
Kòfowórọlá, má ṣì mí gbọ́ náà. Mi ò ní pé kó lọ yan ọ̀rẹ́ ọkùnrin. Mo ní pé kó ní ọ̀rẹ́ ọkùnrin níta. Ṣé báwo náà ló sọ yìí pé ọkọ ẹ ń bà ẹ́ nínú jẹ́? Ó ní gbogbo òwò ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ kò tẹ́ ẹ lọ́rùn mọ́, bí kò máa ké, kó máa ronú nǹkan nǹkan. Nítorí ẹ̀ ni mo ṣe ní pé kó ní ọ̀rẹ́ ọkùnrin síta tó máa máa múnú ẹ̀ dùn.
So therefore kí ló máa yan àlè? No, I will not do it. Sórí tí nǹkan mi bá wà tó lè ní kí ṣe, bóyá mo lè ṣe, but pé kí ló máa yan àlè yẹn, I will not do it. Mi ò lè ṣe.
Kòfowórọlá, ṣé o rí condition tó wà ń sìn? Ó ní èdè èèyàn tó máa máa dùn ẹ́ nínú. Ọmọ kékeré ara ẹ̀ tó fẹ́ ti dà yìí, tó fẹ́ fi ní high blood pressure lórí ọkùnrin níbi tó ti ń ronú, tó ti ń sunkún, ó lè para ẹ̀ náà. Ẹ́ ṣé orí kò ń ṣe àlè náà ń pè, olùtùnú ló ń pè. Bẹ́ẹ̀ ni, olùtùnú, ọ̀rẹ́ ọkùnrin tó fẹ́ ní síta yẹn, ó máa máa dùn ẹ́ nínú.
Ẹ kí nìyẹn fi yàtọ̀ sálẹ̀? Ẹ mi ò lè ṣe, I can't do it.
Dàbẹ̀ ni pé àlàyé tí mò ń ṣe ò tí ì yẹ dára. Mo bọ̀ wájú kọ.
Bàbá máa ṣẹ́ mi o lọ́wọ́ ọlọ́pàá tí kò wọṣọ.
Kòfowórọlá, meet Bernard. Bernard, that's my friend, my best friend, my childhood friend. Bernard, Wo arábìnrin yìí dáadáa, orí pó lẹ́wà. Sórí ẹwà ẹ̀ yẹn, mo fẹ́ kó tún bá mi hard mọ́. Ṣó ti yẹ? Mo fẹ́ kí wà àti ẹ̀kẹjọ wà pọ̀, kó máa bá mi mí sí lára, kó bẹ̀rẹ̀ sí máa glow sí, kó túbọ̀ fine ju bó ṣe wà ẹ́ lọ. Ó ṣáà ti yẹ gbogbo nǹkan tí mi ò lè sọ, ó ti yẹ àbí?
All right, no problem.
Oh my God.
Hi.
Hi. Nice to meet you.
Pleasure.
Babe, you're funny gan ṣá. Ah ah. Ẹ wo uncle, ẹ má dá lóhùn o. Mi ò sọ pé mò ń wọ̀rẹ́ ọkùnrin náà.
Sorry, Nífẹ̀ẹ́ mi, nǹkan kan tí màá fẹ́ mú ni pé àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ pé tábàtà níṣẹ́ la máa ń tọ̀, tí èèyàn bá tó máa dẹrun nídìí. Ṣé ọ̀rẹ́ ká máa jọ ṣe wọléwọ̀de ló ń sọ ni? Àbí ọ̀rẹ́ lásán? Àbí ọ̀rẹ́ ká máa rò pọ̀ mọ́ra wa?
Ah, wọléwọ̀de bíi ti báwo? Ọ̀rẹ́ kẹjọ rò pọ̀, kẹjọ lẹ̀ pọ̀, kẹjọ wà pọ̀, kẹjọ wọnú ara yín.
Okay, no problem.
Oh my God, like I said earlier, eh? Ọ̀rẹ́ kọ̀rẹ́ tí ò bá lè jẹ. I'm not interested. Mi ò wọ́rẹ̀ẹ́.
Kòfowórọlá, however tó bá ṣe lọ, I guess this is yours.
Yeah, it's mine.
Very lovely phone.
Thank you.
Kọ́fọ́, mo ti fi nọ́mbà ẹ̀ pé fóònù mi. So, bó bá ṣe jẹ́ kó pè mí, tó bá dẹ̀ pè mí, á pè ẹ́.
Ó gbẹ tí wọnú ara wọn. Ó yà pé ká kọ́ nǹkan wá ṣe lálejò ní kó bá wa kó drinks wá.
Oh my God, ìwọ baby yóò lè change ṣá. Irú ayé wo ni mo wá báyìí? Èmi, ọmọdé ara mi. Ha! Mo tún ní kí n fẹ́ àgbàlagbà tó dàtà lè máa tọ́jú mi, á máa tọ́ mi sọ́nà. Ṣùgbọ́n Benson, ìbànújẹ́ ọkọ ló jẹ́ sí mi. Kò mú inú mi dùn látàárọ̀ títí dalẹ́ rí. Kò tọ́jú mi. Ṣé ló kàn fìyà jẹ mí gbogbo pa? Ah, Ọlọ́run. How long will I continue with this? How long? Eh? Ah. Hey. Ṣé mi ò ní wá wọ̀rọ̀ kan fi ṣàdá báyìí? Hello, Bernard. Yeah, báwo ni? Kòfowórọlá ló ń sọ̀rọ̀. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìfẹ́ kọ́rẹ́ mi mọ̀ pé mo pè é o. Má sọ fún ẹ, mo fẹ́ kí èmi àti ẹ ríra ni. Wá bá mi ní Zanzi restaurant ní Magodo. I mean now. Kò sówó mọ́tò lọ́wọ́ ẹ̀. Má worry, wọ́n gbé cab, tó bá débí màá sanwó ṣùgbọ́n. Okay, mama expect ẹ, má pẹ́ o. All right, I'll see you soon. Bye. Baby, ó mà tiẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ̀ sọ.
Ṣé kò le?
Ẹ̀gbọ́n mọ́mísí mi tó ń gbé ní Port Harcourt ni wọ́n pè mí. Wọ́n ní ọmọ àwọn ń bọ̀ lẹ́kọ̀ọ́ pé àwọn máa fẹ́ kó dé sọ́dọ̀ wa. Àti pé ó máa máa bá wa gbé for a while kó tó di pé ó find fit ẹ̀. So mo ṣáà sọ wọn pé èmi á get back sí wọn o, torí mo gbọ́dọ̀ gbàṣẹ lọ́wọ́ ẹ̀ before I can say yes or no.
Ah, ó sọ wípé ẹ̀gbọ́n ọmọ mi sọ pé ọmọ àwọn fẹ́ máa gbé lọ́dọ̀ wa lẹ́kọ̀ọ́. Ẹ ó ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ gba order lọ́wọ́ tèmi kó tó fún wọn ní go ahead.
Yes, now you're the head of the house.
No, don't do that. Why tó ṣe ń ṣe báyìí náà? Ẹ kò dáa. Ẹ ṣé o fẹ́ kí àwọn family ẹ̀ kan máa sá fún mi ni àbò fẹ́ kí mi máa sá fún àwọn family ẹ̀? Ṣé o ti gbàgbé pé àwọn àna mi nìyẹn ni? Ẹ mo nídìí ẹ friendship wọn. Ó yá, tell her right away ní pé kí wọ́n ní kẹ́ni ẹ máa bọ̀. Okay.
Oh, ó ṣe ọkọ mi.
Let me ask you a question. Ọkùnrin ni àbóbìnrin?
Ọkùnrin ni.
Irọ́ ni o. Ah, nice one. Kò mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá ti dé, èmi àti ẹ̀ á lè jọ máa sọ̀rọ̀.
Ó dẹ̀ máa like ẹ̀.
Are you serious?
Ó wà jovial gan.
Irọ́ ni.
Seriously, very friendly. And very funny.
That's nice. That's nice. Ní pé kán tètè máa bọ̀, no problem.
Okay.
Kí ló ń ṣe?
Nothing, jàre. Mo
Ṣé mo ní kó gbé? Attentionate.
Ìwọ ló mọ̀ yẹn o.
Attentionate.
Ìwọ dẹ̀ ni mo yẹn o.
Come on, jọ, má wò mí bẹ́ẹ̀ mọ́. Mi lè ṣe mọ́ o. Ah, má máa ṣe bàbá ń dágbé wa, máa ṣe à ń yọ wá ń gbogbo gbà. Ó ní tó bá ti lè move in pẹ̀lú mi, then èmi á opt out to relationship yìí o.
Bernard, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ́ ó dé máa ṣe sùúrù náà. Ah, ìwọ tó jẹ́ wípé ìwọ ló ń múnú mi dùn. Tó bá lóò fẹ́ mi mọ́, báwo ló ṣe fẹ́ kí n fíìmù? Ẹ́ ọmọ nǹkan tó ṣẹlẹ̀, má worry. Mo ní ọgbọ́n kan, yes, mo fẹ́ dá. Tó jẹ́ wípé kò ní sí pé bàbá ń dágbé ìyá yọ wá mọ́.
Mi ń gbọ́.
Mo ti sọ fọ́kọ mi pé ọmọ ẹ̀gbọ́n mọ́ mi sí mi bọ̀ wá pé lọ́dọ̀ wa. So you move in with us. Tí bàbá ìbàdàn ti jáde, ìwà máa ṣàyè ibẹ̀ lọ. Don't you like it?
Wait, ó dẹ̀ ṣọ́ kó máa work?
Trust me, babe, it's gonna work. I got you.
You know, kò sí nǹkan tí mo lè ṣe láyé mi without you. I love you too much.
I love you more.
Come on, baby.
Mo rí wípé ìyàwó mi ti finally love ẹ gan.
Nǹkan tó rán mi náà mo ṣe.
Which is nǹkan tí à ń pray fún náà nìyẹn. Inú mi dùn pé o ti happen bẹ́ẹ̀. But mo fẹ́ kó careful, kó extraordinary careful. Nítorí wípé àìmọye èèyàn ni mo ti mú kúrò lórí ọ̀rọ̀ yìí o. Mi ò dẹ̀ ní fẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀. Mo fẹ́ kó play game ẹ with care. Ṣùgbọ́n.
Ọ̀rẹ́, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? This is not the first time tèmi àti Nífẹ̀ẹ́ mi jọ máa ṣiṣẹ́ papọ̀.
Of course, mo mọ̀.
Ẹ ó dẹ̀ mọ̀ pé each time tí iṣẹ́ bá ti bọ́ sọ́wọ́ mi bẹ́ẹ̀ máa ń deliver.
Mo mọ̀.
Why tó ṣe fẹ́ máa worry ara ẹ̀yin sìn? Nǹkan tó ṣe pàtàkì ni pé you play your part and I will handle my own part very well. Ó ní cause fún alarm kankan. I'll do it.
Yeah, like you said, kò sí cause fún alarm kankan. But mo fẹ́ kó o ṣe nǹkan kan fún mi.
Which is?
Níbi tí a bá dé yìí, ẹ̀rù ń bà mí, mi ò mẹ́ni nínú ẹni mọ́, mi ò mọ̀yàn nínú èèyàn. Mo fẹ́ kó o múlẹ̀ pẹ̀lú mi.
No way.
Mo fẹ́ kó jẹ́ kí èmi àti ẹ wà nínú múlẹ̀ pé a ní dára wa lórí nǹkan tó ń lọ lọ́wọ́ yìí.
Ìyẹn ò lè possible now. Ó ń sọ gbogbo kí ní ìdó ṣá lọ now. Ah, gba tí kò ṣe pa ń ṣẹbọ, a máa múlẹ̀ láì ṣe ọmọ kékeré láì ṣe. Why are you this fetish? Bernard, ọ̀rẹ́ mi ni ẹ, mo lè dalẹ̀, so mo múlẹ̀. Mo kàn fẹ́ kó mọ̀ lọ́kàn ẹ pé mo ò ní dá ẹ.
Àlàyé wa múlẹ̀ pẹ̀lú mi.
Ah, no, mi lè múlẹ̀.
Let's do it. Tọkùn ẹ bá ti free pé o lè dà mí, jẹ́ ká múlẹ̀.
Ah, Bernard, mo lè múlẹ̀. Ah, kí là ń fa, kí là ń gbé náà? Kan lọ mọ̀ wípé mo ò ní dá ẹ, okay? Sorry if you will excuse me, mo ní some other things láti attend sí. Mi ní dá ẹ.
Mo ti gbọ́, jò sí wàhálà. Òròmọdìẹ bọ̀bọ́ yìí ó máa wò di. Ìyá ẹ̀ ló mà ṣá. Ó máa ń di ẹ̀mí. Ó máa ń di ẹ̀mí bọ̀. Kò sí wàhálà. Ẹ jẹ́ kó nà sí kànga wò. Á rí ibi tó máa resort sí.
Ayé bu wáyà o. Wọ́n bu wáyà o.
Ọ̀rẹ́ mi, má bínú jàre, mo ń bá àwọn business sọ̀rọ̀ lórí fóònù. Kí wàá ló dé tí o pè mí ní pé ìjà bẹ́ẹ̀ ni?
Bó ṣe pè mí náà ní pé pàjáwìrì náà nìyẹn. Màmí ni, màmí sick láti bí ọ̀sẹ̀ 3 nìbàdàn. Àwọn àbúrò mi wọ́n dẹ̀ bò mọ́ra, wọn ò dẹ̀ sọ nǹkan kan fún mi.
Ah, kí ló dé tó ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn ò dáa náà? Kí ló dé tó ṣe máa bọ àìsàn mọ́yàn lára tí wọ́n tó fẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ ni?
Ah, nǹkan aburú tiẹ̀ ti ṣẹlẹ̀ báyìí nítorí kan ti gbé wọn lọ sí hospital. Wọ́n dẹ̀ ní wọ́n ní appendix, wọ́n dẹ̀ ní wọ́n ní láti ṣe operation fún wọn as soon as possible. Tó bá jẹ́ pé wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ṣe bí màá ní enough time láti sáré sọ́tún sáré sósì fowó. Ìsìn báyìí pàjáwìrì náà pè mí tó sọ fún mi. Wọ́n wá ní kí n lọ́wọ́ wá lójijì. Ìyẹn ni mò ń sáré kiri fún torí kò sówó lọ́wọ́ mi. Ọ̀rẹ́ mi gbà mí, kó rà mí kalẹ̀ kí ni.
Èló ni wọ́n ní wọ́n need?
Wọ́n lọ máa ṣe operation fún wọn ní ₦550,000. Mi ì dẹ̀ lówó tó tó báyẹn lọ́wọ́.
550. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ mi, mi ò ní 550 for now, but màá bẹ̀ arrange 350K, ṣó wà okay?
Ó wà okay, ó wà okay. Má tiẹ̀ kọ́kọ́ lọ deposit yẹn fún wọn náà kó máa bá ṣẹ́ lọ. Èmi náà dẹ̀ mọ bí mo ṣe fẹ́ sáré sọ́tún sósì fún ìtókù.
Jẹ́ ìtètè lọ mú kí mọ́tò mi ká sáré lọ sí báńkì ṣùgbọ́n. Ah, má kúnlẹ̀ fún mi, nífẹ̀ẹ́ mi, mi láìpẹ́ wọn embarrass mi, kí la wà fúnra wa fún? Dìde, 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 mò ń bọ̀.
Ẹni tí kò tọ́ mọ́ mi o, kò lè jogún mi débi tí ó jọgbọ́n. Ẹni tí
Níbo ni ó jí lọ ní àárọ̀ tí mo kàn wẹ̀gbẹ́ mi ní bedroom tí mi rí ẹ?
Ah, Bernard mà ní o.
Kí ló ṣe?
Ah, iṣẹ́ lára ẹ̀ ń gbóná gidi gan láàrin òru tó jẹ́ wípé ẹ̀rù kan bà mí. Ẹ mo dẹ̀ ń jí ẹ, mo ń jí ẹ pé kò dìde ká sáré lọ attend sí. Ó dá mi lóhùn. Ó mọ nǹkan tó sọ fún mi ni, ó ní kí n fi ẹlẹ̀ pé tó bá máa kú ni kó kú, pé o ò mọ̀ rí, kò ń ṣe bí ẹ. Bẹ́ẹ̀ ni, ẹ̀rù dẹ̀ bà mí kéèyàn má lọ lóko èèyàn lọ́rùn ni mo ṣe tètè wò pé tẹnu attend sí. So òun ni mo ní kí sáré lọ wò láàárọ̀ yìí náà.
Ẹ́, mo sọ bẹ́ẹ̀?
Nǹkan tó sọ nìyẹn o, mọ̀ kó ti yó.
Ẹ kí ni gbogbo wàhálà ọtí ìfẹ́ kó mi sí báyìí? Ọtí nìyẹn. Àti bá sọ̀rọ̀ statement yẹn, that was very very bad.
Nǹkan tó ti máa dálẹ̀.
Oh God.
Wọ́n á lè lọ tí.
Kí ni nature sickness ẹ?
Ah, mi mọ ohun, ṣàdédé ni sickness yẹn bẹ̀rẹ̀.
Ah, ṣé ó ti wá ń wà òkè?
Yẹ́, ara ẹ ti balẹ̀. Ó tiẹ̀ ní kí báwọn wá nǹkan tí òun máa jẹ. Àmọ́ ìwọ náà lọ wò ó. Má dàbí ni pé mo kẹ́.
Àwé.
Ọmọ pé ń lọ ẹ̀ ní.
Ah, òròdẹ̀ lánàá. Èèyàn kún ránù ẹ̀fín. Bóyá màá tiẹ̀ fàgbo lọ́gàn. Torí àgbo yára ṣiṣẹ́ ju ọ̀rọ̀
Kí ló ń pè lọ?
Bernard, lórí assignment tó wà ní ọwọ́ ẹ̀, torí ẹ̀ ni mo ṣe pé ìjókòó yìí. Mo get to know wípé ọ̀tọ̀ ni nǹkan tí a rán, ọ̀tọ̀ dẹ̀ ni iṣẹ́ tó ń lọ jẹ́ níbẹ̀ yẹn. But o ò ṣe anybody, ara ẹ̀ ló ń ṣe. Torí wípé èmi àti Nífẹ̀ẹ́mi ti conclude nǹkan tá a máa ṣe.
Yeah, Bernard, èmi àti Benson àti discuss lórí ọ̀rọ̀ ẹ̀ nítorí pé a rí wípé iṣẹ́ tá a gbé fún ẹ ò ṣe. Ọ̀tọ̀ ní nǹkan tá a rán ẹ, ọ̀tọ̀ ní nǹkan tó débẹ̀ lọ ṣe. And this is our conclusion. A fẹ́ kó drop iṣẹ́ yẹn. A fẹ́ assign ẹ fẹ́lòmíì tó wà capable.
Kí ló ń pa á lẹ́kún?
Good Lord. Nífẹ̀ẹ́ mi, ìgbà tí Benson bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó kọ́ òun jábọ́ dànù tó ń sọ̀rọ̀, mi mọ̀ pọ́rọ̀ ẹ ní ẹnu. Ìwọ bí ẹnìkan, mi rò pé ìwọ náà lè wà very unreasonable báyìí. Ẹ gbéṣẹ́ fún mi, fine. Àwọn Yorùbá ní tá bá fàgbọ̀fẹ́gun, èèyàn máa ń jókòó ẹ lẹ́ni. Iṣẹ́ tẹ́ gbé fún mi, tẹ́ ń police mi, iṣẹ́ yẹn tẹ́ jẹ́ kí n ṣe dáadáa. Okay, this is how it goes. Ọmọbìnrin tẹ́ gbéṣẹ́ ẹ̀ fún mi yẹn, mo ti love ẹ.
What?
Èmi àti ẹ̀dẹ̀ wà ní nǹkan kan tá a lọ́rọ̀ àjọsọ débì kan. So gbogbo nǹkan tẹ́ bá fẹ́ gbà, and I mean iyekíye tẹ́ bá fẹ́ gbà lórí iṣẹ́, èmi á san fún yín. Kẹjọ kẹfì mi àti ìyàwó mi lẹ̀, ẹ má bínú.
What are you talking about? What are you saying? You are in love?
Yes.
Love?
I'm in love with her.
Ṣé love ṣì exist ṣá? Báwo ló ṣe máa mix the business pẹ̀lú pleasure?
Mo sọ fún ẹ. Ah! Mo sọ fún ẹ. Mo fẹ́ kó fi tí ara ẹ gbọ́. Mo dẹ̀ fẹ́ kó fojú ara ẹ rí ni mo ṣe ní pé kó wá bí. But mind you, sórí
mo pè ẹ́ pé kó wá jẹun ni, ó dẹ̀ fẹ́ máa mú mi lọ́wọ́ dání. Màá sọ fún ẹ pé àjùlọ làgbà, gbogbo ọ̀nà ni mo fi ju ẹ lọ nídìí iṣẹ́ yìí. Mo mọ àyè nìkan, mo dẹ̀ mọ àyè ní padà.
Keep quiet! Just keep quiet. Benson, a lè ṣeré gan-an. A lè ṣeré gidi gan.
Èmi?
Ìwọ. Now you listen to me, Benson. Tẹ́ bá mọ àyín nìkẹ́, kẹ́yìn méjèèjì kẹ́dẹ̀ máa yín ní padà. Mo rán yín iṣẹ́ o. Benson, tẹ́ bá fẹ́ play smart, gbogbo nǹkan tá a mẹ́tẹ̀ẹ̀ta ṣe tí lè fi jóná, èmi àkọ́kọ́ bẹ̀ kẹ́yìn tó lè sọ̀rọ̀. And ẹni like ẹ, ẹni like ẹ at all. Hey, nífẹ̀ẹ́ mi, darling, beautiful woman, pleasure working with you.
Nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi, òun wòran ni. Ṣé òun wòran ni? Ah, hey, mo mà dáràn. Ah, kí ni bọ̀bọ́ ìfẹ́ rẹ̀ pè náà?
Benson, it's okay, it's okay. Ariwo kọ́, fi Bernard sílẹ̀, ó fi pé òun smart ni, bọ́wọ́ fi sílẹ̀, akèrègbè òun ló máa júwèé ibi tá a máa fòkun sí.
Better ká tètè fòkun sí kíákíá kíákíá. Ah! Jọ́ torí Ọlọ́run ọba. Ok, èmi fún alára mi, mo ti realize mistake mi. Mi ní ṣe nǹkan tí mò ń ṣe mọ́. Mo ti bẹ́ òde jọ́ torí Ọlọ́run ọba, jọ jọ, má bínú, mo bẹ̀ ẹ́, má bínú jọ́ torí Ọlọ́run.
Gbọ́nà, jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Kí ló dé tó ṣe ń wo orúwà tó ń wù sí mi náà? Ẹ́ èmi ọmọdé ara mi ní ìwọ tó jẹ́ wípé mo gbọ́kànlé, mo fọkàn tán, ìwọ ni mo fẹ̀yìntì, ó wá fẹ́ já mi gbálẹ̀.
Ẹjọ́ èmi náà kọ́, kò fowó rọ́lá. Kí ni ká ti gbọ́ wípé èmi lọ́kọ ẹ nínú ilé bọ́, mi ò lè ṣe bí ọkọ ìyàwó. Tí mo bá need anything, màá ṣe wàá bá ẹ tàbí kí n lọ bá mánéjà ẹ kí n tó rówó náà nulẹ̀. Wáyé tí mi ò ṣe ní máa mutí káàkiri. Reason nìyẹn tí mi náà ṣe mutí, pé kí n má bàa fòrònú ṣe ra mi léṣe sínú ilé. Wọ́n tí mo ṣe mutí káàkiri nìyẹn náà.
Dìde, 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 dìde sẹ́, dìde wá jókòó. Má sunkún sẹ́, baby mi. Please, hmm? Don't cry, eh? Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ ti wáyé mi báyìí. Kódà gan-an, mo ṣe rí wípé èmi gangan ni mo ṣera mi.
Lọ́nà wo?
Bẹ́ẹ̀ ni, nígbà tí mo ní ọkàn ńlẹ̀ tí mò ń fi ọwọ́ kó èmi káàkiri. Ṣé mo nǹkan tí màá ṣe? Mo ti make up mind mi. Màá lọ rí lọ́ọ̀yà. Màá sọ fún wípé document ilé àti all necessary documents kó kó fún ẹ. Ìwọ ló máa wà in charge, ìwọ ló máa ṣe everything. Bẹ́ẹ̀ ni, nígbà tó bá take up irú huge responsibility bẹ́ẹ̀ yẹn, ó mọ̀ pé wàá máa wà very busy, wàá máa sáré káàkiri. Ó ní ní time láti máa ní pé ó fẹ́ lọ máa mọtí, ó fẹ́ lọ máa ṣe ọmọ gbogbo àwọn ìwà pálapàla tó máa ń wù tẹ́lẹ̀, because I want to believe that you are gonna be a changed person.
Kò fowó rọlá, gbogbo properties ẹ pápátá, èmi ni màá wà ní charge. No, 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 I don't want that. I don't want that. Nǹkan tí mo fẹ́ rè, bá mi wá iṣẹ́, kí n máa lọ síbi iṣẹ́, kí n dẹ̀ máa gba salary, kí n dẹ̀ máa ṣe bí ọkọ. Ó tán. That's what I want.
You're not gonna work anywhere. Mo ti make up mind mi, nǹkan tí mo fẹ́ nìyẹn. Hmm? O dẹ̀ ní choice, o máa accept ẹ ni.
Èmi?
Yeah.
Thank you. Thank you so much. You know I love you.
I love you more.
Òrókùn ológun ṣògùn sólógún o.
Yeah, I'm good. Ṣé ìwọ náà wà alright?
Very well, thank you. Ọ̀rọ̀ kan ló ń gbé mi nú tí mo ní kí n bá ẹ sọ. You see, the other time tí mo wá ilé pé kí wọ́n pack a few things, I overheard you talking to Ẹ̀gbọ́n Benson. Mo gbọ́ tó ń sọ pé kò sign ownership àwọn property ẹ̀ fáwọn. But if you ask me as a friend, máa sọ fún ẹ pé that's not good enough. O lè make wọn ní one of the managers ní ìkan náà offices yìí, kọ́ dẹ̀ máa report fún ẹ. What do you think?
Gbọ́nà ọlọ́gbẹ̀ẹ́ ni. Kí ni nǹkan tó kan ẹ̀kan ọ̀rọ̀ family mi náà? Tell me. Eh? He is my husband. Eh? And I love him very much. So ó di dandan kí ṣe nǹkan tó máa múnú ẹ̀ dùn. Àti pé he has changed for good and mo nífẹ̀ẹ́ gidi gan.
O nífẹ̀ẹ́ gan. So what about me?
Oh, you don't know? Ọmọ tẹ́lẹ̀. Okay, for your information, mi ò love ẹ rárá ti rárá. Oh yes. Nǹkan kan ló pè mí àti ẹ̀ pọ̀ náà and mo ti rí nǹkan tí mo need látọ̀dọ̀ ẹ̀, so I don't need you anymore. But ọmọ nǹkan tí màá ṣe, torí pé mo nice, màá fún ẹ lówó, just to pay you off, kí tiẹ̀ balẹ̀ má gbé.
Kòfúrọ́lá, won't use me.
Ayé ń ṣeré, man. Wake up! I don't need you anymore.
Kòfó, what kind of a man ló máa ní kíyàwó ẹ̀ sign àwọn nǹkan tó jẹ́ tiẹ̀ fóun? I am just looking out for you.
Excuse you? And I don't need it. Mm? So you know what? Get the hell out of my office right this minute.
Kòfó, you are asking me out of your office.
Of course. Get the hell out of my office this minute. Get out. Get out.
Kòfó.
Kí ló fẹ́ ṣe? Oh, ó fẹ́ fi ọwọ́ ẹ̀ kàn mí, right? You wanna touch me? Huh? Get out! By the way, kó tó lọ, mi ò fẹ́ rí ẹ ní sàkání ibikíbi tí bá wà mọ́. Ṣùgbọ́n kan tí mo sọ. So now, get out! Kí tó pe security kan wá pọ́ńdù lẹ́kùn jáde kúrò ní ọ́fíìsì mi.
It's okay. It's okay.
Ṣé dandan ni?
Hello? Ibo ló wà náà Dẹjọ́? Ẹ ibi bẹ̀rẹ̀ náà ni. Wọ́n kọ̀ rí síwájú díẹ̀. Ẹ kò sí kankan tó ṣe voice mi mọ́ ló tún kú.
Kí ló sọ?
Ó ní báwọn ti ń bọ̀. Ẹjọ́ tó yọ lọ ẹjọ́ ẹjọ́.
Ẹlẹ́dàá ẹni kò bẹ̀ kó má pẹ́, má bẹ̀ mí. Torí tó bá ti pẹ́, ẹ̀jẹ̀ ara ẹni máa fi stain gbogbo lẹ́lẹ̀.
What happened?
Yeah.
What happened? Kí ló ṣẹlẹ̀ náà? What happened?
Sit down.
Sit down!
Mo fẹ́ rán iṣẹ́ kan. Mo dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí mo fẹ́ rán ẹ, wàá fẹ́ wà reluctant láti jẹ́. Tí wọ́n mo ṣe kidnap ìyàwó ẹ̀. Ó mọ̀ kò fowó rọlá Adéòní.
Kò fún Adéòní.
Ó mọ̀, ó mọ̀. Yes, ó mọ̀. Ó fẹ́ ṣe handling over property bàbá ẹ̀ fún. Document ẹ̀ fẹ́ kó fún.
Yeah, even ọ̀túnla gan ni mo fẹ́ lọ kó document yẹn fún wọn.
Oh, good. Ọ̀túnla yẹn ò ní kó fún, wàá kó fẹ́mi.
But why?
Keep quiet! You don't ask me why! When I talk to you, say how.
How?
Good. Document yẹn wàá kó fẹ́mi. Wàá wá ṣe fake ẹ̀. Wàá kó fún Kòfowórọlá àtọkọ ẹ̀. Wọ́n á append the signature wọn sí. Tó bá kọ́ tó ṣe, máa pàyàwó ẹ̀ tó jókòó yìí. Ìyá ẹ̀ olóòfù yẹn náà máa pa. Àwọn boys mi máa hunt ẹ down, má dẹ̀ pa wọn náà. Má try àti play smart tàbí kó ló fẹ́ involve ọlọ́pàá. If you do, I will kill every of your loved ones, one after the other. That's all I'll do. Ṣé máa ṣe ṣe? Àbí kò ní ṣe ṣe?
Ó máa ṣe ṣe.
Good boy.
The problem I'm having right now, mo ní pé mi ò mọ bí wọ́n ṣe ń
Fake document. Ìyẹn ló kéré jù. Ìyẹn kéré gan. Good boy. Now take your woman.
Ẹni tá kò bí lẹ́mí o, kò lè jogún mi.
Ah, baby.
My love. How far?
Document mo ní kí lọ́ọ̀yà bá mi mú wá ní. Gbà, go through ẹ̀ kó sign ẹ̀. Ó sì kù lẹ́tà kan, ó lò máa mú wá lọ́tùnla because judge need to sign ẹ̀.
Kòfòrọ̀lá.
Mm?
Kòfòrọ̀lá.
Mm?
Are you for real?
Of course.
Ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Ah, wo, ìwọ ni màmá bọ̀, ìwọ ni màmá sìn, mi ò ní lẹ́lòmíì lẹ́yìn ẹ̀ láyéláyé. Ah!
I trust you. Jẹ́ kí sáré lọ pàwọ́dà, mo fẹ́ lọ rí nífẹ̀ẹ́ mi. I'll see you soon.
My love.
Eniola, thank you for coming.
Yeah. Yeah. Document ẹ̀yọ kan tí ó kù ní court lélẹ̀. So.
So mo ní kí n sáré mú wá fún yín, ẹ lè ṣe copy tí ẹ lè fẹ́ ṣe yẹn.
Okay. Drop it. Tó bá fi máa di ìrọ̀lẹ́, I would have gone through it all. Màá ti kà máa yẹ everything wò.
Okay.
Meanwhile, èyí tó wà lọ́wọ́ yẹn, gbé lọ sí bank ní safe deposit.
All right, no problem. Ẹ kí n tó máa lọ sí ọ́fíìsì mi torí mo láwọn clients tí wọ́n ń dúró dè mí ní ọ́fíìsì.
All right.
All right, sir.
Ẹ ṣé gan. Ẹ wẹ ẹnì wá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ, mo fẹ́ kó fi làákàyè gbé dáadáa. Sórí irú nǹkan tèmi àti ẹjọ́ ń ṣe papọ̀ yìí, àwọn yẹn máa ṣọ́yàn, èyí ò dẹ̀ mọ́ta. Ayé ti dáyé onílé apá ọ̀tún òfojú rẹ̀ wo ni ìmọ̀ràn kàdé nítòsí ń gbà. Àmọ́ irú ẹni tó lè gbébọn tó lè fẹ́ yìnbọn báyàn. Á dẹ̀ mọ bullet tó kàn lè stray tó máa wá sọ́dọ̀ Olúwa ẹ̀. Mo fẹ́ fún ẹ ní nǹkan kan. Tá a bá ní ayẹta, èmi láyẹta òyìnbó tí mo fẹ́ fún ẹ. Let me get you a bulletproof vest kó máa wọ̀ sí abẹ́ aṣọ ẹ̀. O ti gbọ́?
All right, no problem.
Yín bọ̀.
Are you for real?
Yeah, for real. Fake document ni document tí ìyàwó mi kó fún mi. Ó dẹ̀ yà mí lẹ́nu.
Fake document?
Yes.
Ìyẹn ò possible now. Ah. Ẹ dúró lọ, báwo ni wọ́n ṣe mọ̀ wípé fake document ni?
Can you imagine? Ẹ máa gbọ́ nǹkan tí Nífẹ̀ẹ́ mi ń sọ. Ẹ why are you talking like this? Èmi ni. Ah, ṣé o mọ̀ mí mọ́ ni? Orí tí mo fi ṣèwé orí wa ń bẹ̀ digbín ni, kò kúrò ń bẹ̀. Ọmọ ayé ni mí, ọmọ ògbóró ni mí. Mo já. Mo mọ̀ straight away ni pé fake document ló kó wá fún mi.
Dúró, ta ló lè máa dọwọ́rú nínú àwọn people náà? Ṣé Kòfowórọlá ni àbí Bernard àbí lọ́ọ̀yà ló dẹ̀ ń ṣe gbogbo kàtìkàtì?
Nífẹ̀ẹ́ mi, Kòfowórọlá ò lè dọwọ́rú láéláé. Ó love me gan ju kó ṣerú nǹkan yẹn fún mi lọ. But ẹni tí mò ń fura sí gangan, lọ́ọ̀yà yẹn ni. Yes, ó ṣeé ṣe kó jẹ́ pé lọ́ọ̀yà yẹn ló wà nídìí ọ̀rọ̀ yìí. Torí wípé bóyá òun náà ti fẹjú mọ́ àwọn kankan lára properties bàbá Kòfowórọlá tóun náà fẹ́ ṣe màgòmágó lórí ẹ̀, reason tí ó ṣe fẹ́ tender original document nìyẹn.
Kí la fẹ́ ṣe wá?
Good, ìwọ ló máa ṣiṣẹ́ yẹn. Ọwọ́ ẹni iṣẹ́ yẹn kù sí báyìí. Nǹkan tí mo fẹ́ kó ṣe ni pé mo fẹ́ kó eliminate lọ́ọ̀yà yẹn straight away. Ọ́fíìsì ẹ̀dẹ̀ ni kó lọ pamọ́, má pa sílé. Immediately tó bá ti pa sọ́fíìsì ẹ̀, ìwọ search gbogbo ọ́fíìsì ẹ̀ pátápátá, wàá rí original document yẹn bẹ́ẹ̀.
Ó ti di ṣíṣe.
Ṣe ní kíákíá. Okay.
Ó dáràn. Ah! Ayé mi ti bàjẹ́ pátápátá o. Mo gbé. Mo rí dókítà confirm pé mo ti lóyún oṣù 2. Látìgbà tí mi àti Benson dẹ̀ ti settle, kò súnmọ́ mi. Dájúdájú Bernard ló lóyún. Mo lóyún fún Bernard. Mo kó gbogbo ogún mi fún Benson. Ha! Hey! Hey! Ètè máa bọ̀. Benson òkùnkùn gbọ́n tiẹ̀. Mo ti mọ̀ nǹkan tí màá ṣe. Máa yá mọ bí mo ṣe máa ti oyún yẹn, máa ti sí lọ́rùn. Àbí? Bí bẹ́ẹ̀ kọ́, wàhálà ńlá leléyìí o. Ah! Òfowórọlá.
Inspector, bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Ṣé rí ọ̀nà tí ó máa wá gbà tó máa fi ràn mí lọ́wọ́ tí ìyà òfin ní jẹ mí, tí ò ní jẹ family mi? As I'm talking to you right now, my entire family is in danger. So ọ̀nà tó bá máa gbà ń sìn láti help me, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìyẹn ló wá ń bẹ̀rù sí. Má fòyà. Sórí ọgbọ́n tá a fi kọ́lé ni kò tó yẹ tá a fi ń gbé bẹ̀. Tí mo bá dé ọ́fíìsì lọ́la, màá pa àwọn boys mi, a máa investigate matter yẹn. After that, mo máa fún ẹ láwọn boys méjì tó máa guide ẹ for meantime.
So ìyẹn ò ṣe é ṣe.
Call ẹ̀ ni mo sáré wá.
Ẹni tó lẹ́rú ló lẹ́rú. Ẹni tó lẹ́rú ló lẹ́rú. Ẹni tó lẹ́rú ló lẹ́rú o. Ẹni tó lẹ́rú ló lẹ́rú o. Ah, oh, oh, oh. Ogun yàtọ̀ sógun. Ogun yàtọ̀ sógun. Yeah. Ohun tájogún bá o, ó ti di nǹkan ẹni, di nǹkan ẹni, di nǹkan ẹni. Yeah. Ohun tádáyé bá o, ó ti di nǹkan ẹni, ó ti di nǹkan ẹni, di nǹkan ẹni. Òrógùn ológun fẹjú mọ́lẹ́gùn o.
Hello. Hello, Benson. Yeah. Ọ̀dọ̀ àwọn people yẹn náà ni mo ti ń bọ̀. O lè believe pé lọ́ọ̀yà yẹn ó ti lọ ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fọ́gàá ọlọ́pàá kan ṣá. Honestly, I'm telling you. Aláwọn méjì jọ wà pọ̀ báyìí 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 báyìí, ó ti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún un. Ah, mo wà pẹ̀lú wọn sẹ́ẹ̀, mo tiẹ̀ gbọ́ gbogbo conversation wọn. Ọmọ nǹkan tó máa ṣe. Èmi máa trace ọ̀gá ọlọ́pàá yẹn débi tó bá ń lọ sí anywhere tó bá ń lọ, máa trace ẹ̀ kiri. Ṣé ti yẹ? Ẹ̀hẹ̀, tó bá dẹ̀ dàárọ̀ ọ̀la, máa lọ carry out operation ẹ̀. Okay. Alright, kò sí wàhálà. I'll try my best. No wàhálà. Bye, my dear. I'll let you know. Alright.
Bernard, báwo ló ṣe wọlé mi? Àníkẹ́, báwo ló ṣe wọlé mi?
Mi ò ní ìdáhùn sí àwọn ìbéèrè yẹn. Ṣùgbọ́n mo lọ́rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ. Mo sọ pé kó má yìnbọn fọlọ́pàá, didn't I? Ọ̀rẹ́ ọlọ́pàá tó involve ẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí. Ọ̀gá tó bá mọ̀ ọ́ ti jẹ́.
Bernard.
Wọ́n ti mú ọ̀dẹ̀. Ó ti kú. Now, eléyìí tí mo fẹ́ sọ fún ẹ, mo fẹ́ fi fa ẹ létí ni. Jẹ́ kó jẹ́ the last time tí wàá ṣe irú mistake tó ṣe. If not, apá ìyàwó ẹ̀, apá ìyá ẹ̀, apá ẹ̀. Good day.
Ẹni tí kò tán mọ́ mi o, kò lè jogún mi débi tí ó jọgbọ́n. Ẹni tí kò tán mọ́ mi o.
Ẹ wo arábìnrin, má pa mí nítorí Ọlọ́run. Sórí, I can do anything for you. Gbogbo nǹkan tó bá fẹ́ máa ṣe fún. In fact, màá ṣe kọjá bó ṣe lérò. But bá mi gbé kí ní ìwà lè jọ.
Ó ti wà too late. Aṣọ ò bọ́mọ yẹn mọ́. Ọmọ yẹn ti rìn owó ọjà. Ṣòwò kìíní tí mo gbé dání. Mi ò ní lè gbé wálẹ̀ ohun tí tó bá ṣiṣẹ́ tán rán mi.
Má wá ṣe bẹ́ẹ̀, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, má jẹ́ ká.
Tí ó jọgbọ́n mi o. Ẹni tá kò bí lẹ́mi o. Kò lè jogún mi débi tí ó jọgbọ́n. Ẹni tá kò bí mi lé. Débi tí ó jọgbọ́n mi o. Tẹnitẹni tèkísà ń
Hello, Benson. Wo, mo ti search gbogbo ọ̀nà ilé yìí, mi ò rí document kankan. Ìyẹn ti kú tipẹ́. Àní mo ti parí ìyẹn sẹ́ ẹ̀. Ẹ mo ti wo gbogbo inú ilé, kò sí document yẹn nínú ilé yìí náà. So what do we do now? Office. Okay, no problem. I'll do that. All right.
Ọlọ́run ṣeun nìyẹn o, tó bá kó lóyún náà ni. So oṣù mélòó ní sìn?
Ọlọ́run ṣeun bíi ti báwo? Kí ló ń dùn nù ẹ? Oh, ṣé torí pé mo sọ fún ẹ? Tó tí ó bá ṣe nífẹ̀ẹ́ mi tí ó ní kí sọ fún ẹ, ṣòro pé mi máa sọ fún ẹ ni.
So tí nífẹ̀ẹ́ mi ò bá ní kó sọ fún mi, ò ní sọ fún mi pé oyún mi wà nù ẹ.
Mi ò ní sọ fún ẹ torí mo ti decide láti ṣe.
Wàá ṣe kí ni?
Má lọ ṣe now.
Abeg, wetin you dey talk?
Don't tell me abeg.
Abeg.
You make me laugh. Just wait and see. Mo ti make up mind mi, nǹkan tí máa ṣe nìyẹn náà. Ó yẹ kí wọn náà mọ̀ pé Benson ò gbọdọ̀ gbọ́. Ó mọ̀ pé gbogbo life mi ọwọ́ èlò wà.
Ṣé Benson ya wèrè ni? Kí ló kàn pẹ̀lú pé Benson fẹ́ gbọ́? Benson! Benson!
Jọ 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 jọ, will you bring your voice down?
Now you listen to me. Oyún inú ẹ̀ ìwà bí, wàá dẹ̀ bí fún mi ni. I want to have my baby and you cannot terminate it.
Somebody else will have your baby, not me.
How do you mean? Àlọ́ ní gbéraga sẹ́, àgùdà ni ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì ẹ̀, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ́ mi lọ́lẹ́ ń jẹ.
Ọ̀gbẹ́ni, gbogbo nǹkan tó bá wùn ẹ́ ni kò ṣe because mo ti make up mind mi. Sórí oyún tí mo ní, mo máa yọ ni.
Nǹkan tó bá wùn mí ni kí n ṣe.
Oh yes.
You won't like it.
Just you wait and see.
Kémi ṣe nǹkan tí màá ṣe àbí? Nǹkan tí màá ṣe. You won't like it.
Kí làwọn nǹkan tó rí ní bedroom?
Mi ò rí nǹkan kan bẹ́ẹ̀. Mi ì dẹ̀ rí any trace bóyá wọ́n jálẹ̀kùn wọlé tàbí anybody gba ojú window jáde. But mo rí fóònù yìí nìkan ní bedroom wọn.
Oh, so inú bedroom wọn gangan ló ti rí fóònù eléyìí?
Yeah.
Ok, well, ẹ call fún ambulance kan wá gbé wọn. And ọ̀rọ̀ yìí, this particular case, mo máa fẹ́ kó jẹ́ silent investigation. Mi ò ní fẹ́ kí ẹ̀dá alààyè kankan kó mọ̀ sí case yìí for now, because we don't know is who. Imagine tó bá lè pa odidi officer báyìí, ṣé o rí i pé àwa gan ò save rárá? So we really need to make it silent, okay? And meanwhile, tètè call for ambulance immediately kan wá park wọn.
Ọ̀rẹ́ mọ́.
Ọ̀rẹ́, bóyá jẹ́ nìyẹn. Sórí, mo ń wá gbogbo ọ̀nà tí mo máa fi jogún properties àwọn people yẹn. I mean, bí mo ṣe máa ta wọ́n tó jẹ́ pé everything will just be mine. The only problem tí mo ní is about that guy Bernard. Bernard ní ìṣòro mi because òun nìkan ló mọ̀ pé mi ò tí kú. Even my client Kòfó àtọkọ ẹ̀, wọ́n believe pé mo ti kú ni. And then ṣé dẹ̀ mọ̀, àwọn dẹ̀ believe pé ọwọ́ tí wọ́n lọ original copies document yẹn wà. But Bernard, òun ló sign all the documents. I mean the original documents, òun ló sign ẹ̀. And ó dẹ̀ mọ̀ wípé mo ṣì wà alive.
Rọ́gọ́ fọ́nì o. Báwo ló ṣe máa jẹ́ kí irú èèyàn yẹn sign document yẹn nígbà tó ní interest?
Káyọ̀dé, it's not my fault. Ó kidnap àwọn family mi, and then the worst thing tó wá ṣe, ó ṣe ó dẹ̀ yẹ kí n rí òótọ́ ọ̀rọ̀. Wọ́n invite me, then ó yìn mí níbọn. Wọ́n wá believe pé bí mo ti kú, ibẹ̀ mo ti mọ̀ pé something is fishy. And then Káyọ̀dé, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, mo láti join game yẹn ni.
Ó ga ọ. Ok. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tí ò bá fẹ́ ká jẹun, a máa ṣe tiẹ̀ mọ́ oúnjẹ ni. Wàá sí tẹ́ni yẹn, wàá sí mọ́ oúnjẹ tiẹ̀ ni. Nǹkan tá a máa ṣe nìyẹn, fárẹ̀ balẹ̀.
Mo mọ̀ pé ọmọ èèyàn lè ṣe tìrú èèyàn bẹ́ẹ̀ yẹn mọ́ oúnjẹ, but how? Báwo mo fẹ́ ṣe? How?
Ok. Ṣe báyìí.
Ìṣẹ̀lẹ̀ ńlá kan ló ṣẹlẹ̀. A dẹ̀ fẹ́ mọ ìdí Àti ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti wá.
Ẹ ọlọ́pàá, anything tí ẹ bá fẹ́ béèrè lọ́wọ́ mi, ẹ béèrè, máa dá yín lóhùn.
Good. Ìjẹ́ mọ̀ pé Inspector Cole ṣe aláìsí lẹ́nu ọjọ́ 3 yìí?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tá a ṣe ìwádìí, a rí i pé you are the last person tí Inspector Cole kọ́ gbẹ̀yìn. Ìwádìí tí ó yẹ ká mọ̀ wípé ọjọ́ gangan tí wọ́n pa Inspector Cole yẹn, ẹ̀yin méjèèjì jọ wà ní ilé ìgbafẹ́ kan. Lẹ́yìn ìgbà yẹn, we try to contact you, we called your phone several times, kò lọ. A dẹ̀ lọ sí lẹ́yìn, wọ́n jẹ́ ká mọ̀ lẹ́yìn pé ẹ̀ tí ẹ̀ wá sílé mọ́ rárá. So ẹ mọ̀, gbogbo ẹ̀yin ó ṣe wá ní kàyéfì. In fact, during our investigation la ṣẹ̀ wá rí èèyàn kan tó wá fún wa ní nọ́mbà yín, òun la fi pè yín wá síbí.
Ẹ ṣé ọlọ́pàá. Ṣe rí, Yorùbá bọ̀, wọ́n sọ wípé baálé ilé tó jí lówùúrọ̀ tó ń sáré káàkiri ni, tí ò bá lé nǹkan, nǹkan lé. Everything tẹ́ sọ pátápátá, kò sí rọ́ńbẹ́. Ní ọjọ́ yẹn lóòótọ́, èmi àti Inspector Cole àjọ wà ní. Báyẹn ṣe fàájì tán, wọ́n gbé mi sínú mọ́tò wọn, wọ́n dẹ̀ drop mi ní nílé. Even ìjọ́ kejì láàárọ̀, mo mú fóònù mi, mo pe nọ́mbà wọn, but wọ́n gbé call wọn. That very morning náà ni obìnrin kọ́kọ́ wọnú ọ́fíìsì mi wá. To my surprise, bẹ́ẹ̀ kọ́ yọ ìbọn ni, ó dẹ̀ shoot me. Yeah, but thank God to Inspector Cole tí wọ́n ti fún mi ní bulletproof nígbà yẹn pé kí wọ́n kí máa lò nítorí iṣẹ́ mi. Tí ò bá sí yẹn ni, nǹkan burúkú ni bá pọ̀ níjọ́ yẹn. Ṣé mo náà, ẹni tó ń ṣọ́ ni tá ò ṣọ́, kọ́ ló ń gbà wá ní ọwọ́ wọn ni. That was the reason why tí mo ṣe pack kúrò ní former house tí mo ń gbé yẹn. And right now, ibi tí mo ń gbé sí yẹn, I'm very, very, very sorry, I'm not ready to tell anybody my whereabouts, please.
Anyway, I understand, but ìjẹ́ ẹ lè sọ fún mi nǹkan gan pàtó tí ẹ̀yin pẹ̀lú Inspector Cole jọ sọ ní ilé ìgbafẹ́ yìí? Because Inspector Cole tí èmi mọ̀, as in, wọn kì í ṣe onífàájì kan tó máa lọ sí ilé ìgbafẹ́ láti mu ọtí or things like that. No, kò ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn. So kí ni nǹkan gan pàtó tí ẹ̀yin pẹ̀lú wọn jọ sọ ní ilé ìgbafẹ́ ní ọjọ́ yẹn?
Ṣẹ̀rí ọlọ́pàá, bí èmi ṣe mọ Inspector Cole kọ́ lẹ́yìn ṣe máa mọ̀.
Oh.
Yeah. Ṣẹ̀rí mi àti Inspector Cole, àti kékeré báyìí láti mọ́ra. Even máa sọ tọ́rọ̀ fún yín lẹ́nu, bàbá Inspector Cole ló rán mi ní school. So kẹ́ lè mọ̀ wípé àti ilẹ̀ lèmi àti ẹ̀ ti mọ́ra. So tẹ bá believe pé bóyá pé kò kí n ṣe ní fàájì, kò kí n mutí, tó bá dọ́dọ̀ èmi, tá bá jọ wà pọ̀, èmi mọ irú ọtí tó ń mu tí èmi lè rà fún un. Tó bá kí mo mọ̀ wípé lóun kọ̀ọ̀kan tẹ fẹ́ béèrè lọ́wọ́ mi nìyẹn ni, màá ní kẹ́ wá bá mi ní ọ́fíìsì mi. Ẹ wò, ẹ má bínú, mo láwọn clients tí wọ́n dúró dè mí lọ́fíìsì, so I have to go now. And again, okay, ẹ ti ní new number mi, right? So you can call me on that my new number. All right, thank you very much. Eh?
Okay, no problem. Ó dá mi lójú wípé bọ̀bọ́ yìí mọ̀ nǹkan kan. Yes, because ìwọ náà wò, kí ni bulletproof ní ṣe pẹ̀lú lọ́ọ̀yà? Lọ́ọ̀yà ni ẹ́, wọ́n ń gbé bulletproof kẹ́kọ̀ọ́ máa wọ̀. As in, for what? Definitely there is something to this, and I will make sure I nail this guy down.
Èmi náà rò bẹ́ẹ̀.
Bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. So nǹkan tí mò ń try láti explain látàárọ̀ ni wípé property tí à ń sọ̀rọ̀ pẹ̀ yìí, the one in Nigeria, ó worth bí ₦4 million. Why the one in abroad yẹn, tí n bá calculate yẹn dáadáa, it's going to be $9 million. So ṣe rí Mr. Adeoni, the drug lord yẹn, òun ó invest ní Nigeria mi báyìí, ó dẹ̀ invest ní abroad. So owó yẹn gangan ni ọkọ Kòfó àti boyfriend ẹ̀ tí wọ́n ń jà sí.
Really?
Yeah, owó yẹn ló ń jà sí. So what I want us to do right now ni pé I need your support. So mo fẹ́ kémi àti ẹ̀ka jọ ṣiṣẹ́ dáadáa wọnú ara wọn, nítorí ibi tí olóore èèyàn wà, ẹ̀dá kan ò mọ̀. Kí èèyàn kàn máa gbọ́dọ̀ pé kọ́lọ́run jẹ́ kí orí èèyàn kó gbéyàn débi olóore èèyàn ni. I'm telling you the fact, owó yẹn ó máa padà jẹ́ tàwa méjèèjì, and I promise you we're gonna share it 50-50, me and you.
Hmm?
Yeah.
So let me know bó ní kí n ti wọlé.
As an officer now.
Okay.
Ọlọ́pàá ni ẹ. So problem tí mo dẹ̀ ní ni pé I have two officers tí wọ́n fún mi ní problem níbẹ̀ yẹn. Tí wọ́n bá lè try, tó bá lè eliminate àwọn officers yẹn. Ṣùgbọ́n àwọn méjì yẹn, àwọn ní problem tí mo ní. Once tí wọ́n bá ti eliminate àwọn yẹn kúrò níbẹ̀ yẹn, believe me, the money is gonna be ours.
But I don't think that will be possible. Ah, kí n pa odidi officer bíi tèmi? No, I mean, it's against my work. Seriously, it's against my job.
So no, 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 that's a serious tax.
Officer, officer. I know, I know, I know.
Ah ah, Abba.
Ẹ officer, ṣòrí mo fẹ́ kó understand wípé títọ́ mẹ́nìkan ò bá bàjẹ́, tọ́ mẹ́nìkan ò lè sùn. So títí wọ́n yẹn ò bá bàjẹ́, then ìwọ náà lè máa achieve in life.
But like, wait, we're talking about billions here, right?
Billions, yeah.
And tí everything bá work according to plan, tí gbogbo ẹ lọ gẹ́gẹ́ bí a ṣe fẹ́.
Yeah.
As in, we're gonna share the money 50-50.
50, 50, 50.
Eh, 50-50.
50, 50 kò sí.
And you are very sure of that?
Ó sure fún mi pé a máa rówó yẹn gbà. Once ó bá ti parí iṣẹ́, tá bá ti rí gbà, then believe me, nothing again. So
Do you know that nínú billions tá à ń sọ yìí, tí bá ra Bugatti inú ẹ̀ máa gba change?
more than Bugatti. Yeah, see, as an officer, then bẹ́ẹ̀ ṣe jọ ń wọlé wòde wà táwọn colleagues ẹ̀, you know in and out of them. So definitely ó yẹ kó lè easy fún ẹ láti lè eliminate wọn. So once you just do that, believe me, titan. So, should we make it a deal now?
Deal, deal.
Deal.
Ayé bu wáyà o. Wọ́n bu wáyà o. Ayé ní kíni lẹ́yìn wá tó fẹ́ gùn sọ́wọ́. Ayé ní pọ̀lẹ́ polóko wá mú o. Tó bá ń lọ, kó máa fura. Ìrọ̀lẹ́ ayé làwa ò wá ò rínú ara wa o. Inú jìn, ojú kan ká lọ́kẹ̀. Inú jìn, ojú kan ká búlẹ̀ lọ o. Inú jìn, ojú kan ká búlẹ̀ lọ o. Inú jìn, ojú kan ká búlẹ̀ lọ o. Ẹni tí kò tán mọ́ mi o, kò lè jogún mi débi tí ó jọgbọ́n.
Àlàyé, kí ló ń ṣẹlẹ̀?
About it.
Tó bá gbọ́ dán deal, mo ti parí deal lélẹ̀.
Nice one, nice one, nice one.
Mo sọ fún ẹ.
Now, see, ọkàn mi ṣe balẹ̀ ni. So what happen now ni pé ó máa drive down sí lọ sí nearest bush ẹ̀ lọ dump ẹ síbẹ̀.
Ẹ bò ní rò pé ìwọ ló máa clear gbogbo ilé tó
No, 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 má yẹ kí mi ṣe na as an officer na wọ́n ló máa parí gbogbo iṣẹ́ yẹn. Ọ̀n lè dá ẹ dúró kó search mọ́tò ẹ. So anybody lè mọ̀.
kò tún rí ẹ sọ, kò sí wàhálà.
Try and drive down and you dump it there.
Ojú mi dojú ẹ o, bójú bá yẹjú kó o bá yẹ o.
Ẹ bójú bá yẹ ohun ayé ẹ nice one.
All right now.
Ẹni tí kò tán mọ́ mi o, kò lè jogún mi débi tí ó jọgbọ́n mi o. Ẹni tá kò bí lẹ́mi o, kò lè jogún mi débi tí ó jọgbọ́n. Ẹni tá kò bí mi lé, kò lè jogún mi débi tí ó jọgbọ́n mi o. Tẹnitẹni tèkísà ń tà tán.
Ẹniọlá,
Mr. Bernard.
báwo ló ṣe wọlé? Kí ló ń ṣe lọ́dọ̀ mi bí?
Ó mọ̀ kó máa surprise ẹ̀ pé ó bá mi nínú ilé ẹ̀. Mr. Bernard, I have a good document to show you. Shh. Now, má jẹ́ kó yẹ lẹ́nu pé mo yọ ìbọn sí ẹ. Now, that game tí ìwà àti ọkọ kò fo tẹ́ wà into, mo fẹ́ kó understand ni pé I also have interest in it. Yeah. Everybody ló mọ̀ wípé mo ti kú except you. Document tó wà lọ́wọ́ kò fo yẹn, fake document ni, ọwọ́ mi lọ original wa. And once you are out of this game, everything gonna be mine. Má fi òpè bóyá mo máa shoot ẹ láyà o. O ti kọ́ mi wípé àwọn parts kan wà nínú ara tí ìbọn kì í ràn. So I will never ever in my life shoot your body to your skull. Tí n bá pull trigger yìí, máa fi fọ́ orí ẹ̀ dànù. Now Bernard, say your last prayer. What's funny? Kí ló pa ẹlẹ́rìn? Bernard! Say your last prayer.
Ẹniọlá, No, I'm not gonna say my last prayers. Èmi kì yóò kúkú kankan bí kò ṣe yíyẹ. Ó break heart mi gan. Now shoot me. Mo wọ bulletproof. No, shoot me in the chest right here. Níbi heart mi, shoot. But kọ́wọ́ ẹ̀ tó gbọ́n kan tó shoot. Hmm? Mo fẹ́ kó ro nǹkan tó máa ṣẹlẹ̀ sí ìyá ẹ̀ àti ìyàwó ẹ̀. Ìwọ Ẹniọlá. Nítorí irú àwọn àsìkò yìí, mo ti prepare. Nítorí pé I am the master in this game tí gbogbo àjọ ń play. Àwọn nǹkan tí ò yẹ lẹ́nu màá ṣàlàyé ẹ̀ yẹ. Kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ. Mo ju gbogbo yín lọ bí sánmọ̀ sílẹ̀ ni. I want you to listen attentively. Document ọwọ́ ẹ̀ tó kó lọ sí bank, tó lọ fi sí safe deposit. Kí ló fún ẹ ní impression pé original document ló kó débẹ̀? Dílọ̀, wá wá wá. Báńkì ni kò máa wà lọ́wọ́ sí i.
Ẹ ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, Mr. Bernard. Bank náà ni mo lọ ṣe rẹ́ẹ̀dì mi.
Ẹ mo ní kí n rán ẹ létí ni.
Okay.
Kó lè kó lè náà máa rán fa àdìtì.
Okay, all right.
Ara ó ṣe.
Ẹ ṣé gan.
Yeah, thank you very much. Yeah. Dilo, oh, sorry. Okay, sórí kíní tó ń bá mi ṣe, ó ṣe lásán, òbí tiẹ̀ náà gbó.
Oh, you not trust me.
Whatever tó bá fẹ́ lẹ́yìn tó bá parí owó kí béèrè lọ́nà ni a ṣe.
All right, no problem.
Dilo, pleasure. Eh?
Mr. Bernard.
Go take care. Ọ̀gbẹ́ni Alpha, thank you.
Bernard.
Ọwọ́ ẹ̀ ń gbọ̀n. Má yẹ kọ́wọ́ yẹn gbọ̀n lágbọ́n jù o. Má jẹ́ kí ọwọ́ yẹn gbọ̀n lágbọ́n jù. Ṣé orí wọ́n fi mí set kò fowó rọlá ni. But along the line, bá ṣe ń play game yẹn, I fell in love with that girl. Kòfó ti lóyún ń sìn. Ṣé o mẹ́ni tó lóyún inú ẹ̀? Èmi. Èmi mo lóyún inú ẹ̀. Document òun kò kiri yẹn tí wọ́n ní fake ẹ̀. Tẹ́mi mọ ibi tí original ẹ̀ wà tí gbogbo yín sáré lé kiri yẹn. Orúkọ wo lẹ rò pé wà ń bẹ̀?
Ọkọ kò fún.
It's my name! My name is Benson Ayegbeni. Èmi àti ọ̀rẹ́ mi Bernard Ajayi ládàbí ọgbọ́n.
Bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ òun ni Nífẹ̀mí ti ṣàlàyé fún ẹ yẹn.
Okay.
Ọwọ́ ẹ̀dẹ̀ ló kù sí. Tí o bá ti wọnú ilé yẹn, wàá play love ẹ láàárín ìwọ àti Kòfowórọlá tá strong débi wípé ọmọ yẹn á ṣe kínni, á wọlé kanlẹ̀, á gbà fún ẹ straight ní á fẹ́ ní love pẹ̀lú ẹ.
Mo fẹ́ kọ́mọ yẹn kó fall in love pẹ̀lú mi.
Of course.
Ìwọ náà mọ̀ náà máa ṣe.
Nǹkan tí mo mọ̀ pé nǹkan tó specialize lé lórí nìyẹn, ọ̀nà ẹ gangan nìyẹn, agbọ́mọjú lọmọ mojú.
Serious.
Agbọ́mọjú. I no be you. Ìyẹn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ni wípé
Okay.
láti sìn lọ, a máa change orúkọ.
Okay.
Ìwọ máa jẹ́ Bernard Ajayi.
Orúkọ ẹ nìyẹn.
Which is orúkọ tèmi. Then èmi á máa jẹ́ Benson Ayégbéni.
Orúkọ mi nìyẹn.
Exactly. Ṣorí tí o bá ti ń jẹ́ orúkọ yẹn, tọmọ yẹn dẹ̀ ti wọ inú ìfẹ́, tó fàfẹ́ yẹn ti bà á. So by the time tó bá máa gbé gbogbo document àwọn parent ẹ̀ tó bá máa gbé lé ẹ lọ́wọ́, á ṣe changing of name, á ṣe ní orúkọ Bernard Ayégbéni, which is orúkọ tèmi. Wàá dẹ̀ gbé gbogbo ẹ̀ ìgbì ó dọ́wọ́ tèmi nìyẹn.
Torí orúkọ tiẹ̀ ló máa wà ń bẹ̀.
Orúkọ mi ló wà ń bẹ̀.
Okay.
So nǹkan tá à ń fẹ́ ló bá tẹ̀ wá lọ́wọ́. Then tí àwọn èèyàn bá wá padà discover pé ah, irú nǹkan báyìí ló ṣe, nǹkan tí ò dáa ni, èmi á wá jẹ́ kó yé pé ó yan àlè. Àlè tó yàn yẹn, òun ló ṣe ìwé yẹn lórúkọ ẹ̀. Àwọn èèyàn á blame ẹ̀, wọn ò dẹ̀ ní mọ̀ wípé idán làwa ń ṣe kíni là ń ro. That's that.
Okay.
Ṣé gbogbo àlàyé tó ṣe ṣó yẹ dáadáa ṣá, àbí o fẹ́ kí n explain fún ẹ sí?
Ah, ó yé mi dáadáa, ó yé mi, ṣùgbọ́n èmi náà lọ́rọ̀.
Ok.
Ọ̀rẹ́.
Ẹ̀gbọ́n ni kó máa pè mí. O ò tí ì rí ewu pé mo ti jù ẹ lọ ń sìn.
Bẹ́ẹ̀ ni nǹkan ṣe rí èrè. Àṣé nǹkan tí nífẹ̀ẹ́ mi kó sí ẹ lórí àtàgbẹ́ ló ṣí ẹ. You're not serious.
Ok, mo ń gbọ́.
Ìgbà tá a bá ṣiṣẹ́ tá a ródàn yẹn tán tó dúró tó stand, tó wá change gbogbo owó yẹn sórúkọ tiẹ̀, kí ló máa wà ń bẹ fẹ́?
Ní nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ máa jọ ṣe, ó yẹ kó mọ̀ wípé láàrè gbúre ìkan gbọ́dọ̀ jù kan ni. Bó ṣe máa rí nìyẹn.
Wà mí fẹ́ wèrè.
Ọmọ
Mi láì iṣẹ́ ta ló ṣiṣẹ́ iná ìbejì?
Òun ló paná wọlé.
Bad girl ni wọ́n mọ̀, bad girl ni.
Òun ló paná wọlé.
Ẹ̀dá ni ẹ o. Okay, deal, we have a deal. Ọ̀rẹ́ mi wá fa orí ìyàwó ẹ̀ mọ́ra, ó bá sọ̀rọ̀. Ìyẹn wá sign document ẹ̀. Ńgbà tó rí ẹ̀ tutù, ó sign ẹ̀ lórúkọ tó rò pé orúkọ ọkọ òun ni, but orúkọ yẹn náà, it's my name. Now I have everything. So àti wọ, àti nífẹ̀ẹ́ mi, àti Ajayi Bernard ọ̀rẹ́ mi, tí n bá sọ fún yín pé kẹ́ jump, you just ask me how high.
Don't play games with me, Bernard.
Will you just shut up and listen to me? Now, ọ̀rọ̀ ìyá ẹ̀ àti ìyàwó ẹ̀ tí mo bẹ̀ sọ lẹ́ẹ̀kan, mo mọ̀ pé àwọn obìnrin méjì tó nífẹ̀ẹ́ sí jù láyé ẹ̀ nìyẹn. And right now, they are in my custody. Yes. Tọ́wọ́ ẹ̀ bá ṣe sì fa trigger yẹn, tí bọ́ọ̀lù bá mi láàrin one hour, I mean one hour, tí àwọn boys mi bá ti gbọ́ from me, wọ́n á pa ìyá ẹ̀ bang bang bang. Ìyàwó èèyàn bíi mẹ́jọ ló máa kọ́kọ́ láyàwó ẹ̀ náà kó tó padà nù. Now get out of my house now! In 2 minutes tó wà jáde nílé. No, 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 you can call. Pé wọ́n kò confirm. Pé àwọn ẹbí ẹ̀ kò confirm. So 2 minutes ẹ̀ ó ti run out. One minute gone. One, two. Jésù. Yeah. Jésù. Ah. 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 Ṣé mo lórí burúkú yóò bá ṣe wọ́ sí mi rẹ̀? Ah. Lọ́wọ́ iṣẹ́ o. Lọ́wọ́ iṣẹ́ o. Tí mi mọ bí tí yẹ àti ìyàwó ẹ̀ wá. I have to do something fast.
Ọ̀gbẹ́ni, wá, ibo ni document yẹn wà? Dáhùn, ibo ni document wà?
Fake document ni Bernard kò gbé fún mi.
Ah! Hello, Mr. Benson. Ọlọ́run, kò sí document yìí lọ́wọ́ bọ̀bọ́ yìí. Mo dẹ̀ ti yìnbọn fún gẹ́gẹ́ bí àdéhùn wa. Ah, ok, kò sí wàhálà. All right.
Débi tí ó jọgbọ́n mi o.
Kòfowórọlá, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ yànnàná ẹ̀ fún ẹ, torí ẹ̀ náà ló yẹ kí n ká àwọn ọlọ́pàá wá.
And so, ó bá kó àmì tẹ̀léra yín òkan mi náà, mi mọ̀ bóyá ó ti lọ dáràn bí kan tó wá káwọn ọlọ́pàá káàkiri. What is my business with that?
Ẹ máa mú lọ.
Kí ló tó ṣe máa gbọ́ ọlọ́pàá wá sílé mi? Mi ò mọ ọ̀daràn ní bọ̀bọ́ yìí náà.
Kòfowórọlá, just calm down. Sórí business tí mo ní pẹ̀lú àwọn ọlọ́pàá, ó ní wọ́n ní òun náà ló lórí burúkú tó ń parí ìdá rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ ẹ̀ ní.
You call me an idiot?
My husband an idiot?
Are you mad?
Oh my God.
Ṣé wàá òkè fílẹ̀ jẹ́ kí n fèsì ó yà wẹ̀ sá.
Ìwọ ni kò calm down, èmi ni kò tó fún.
Ṣé o ní respect fún elderly person?
Ṣé gbé ẹranko mi jẹ́ ni tó sọ̀rọ̀ sí ẹni
Àbí orí dàrú ló fẹ́ sọ?
Bernard. Sórí ẹ̀ dàrú ni wọ́n ní elderly person tí bá la orí ẹ̀ mọ́ gírí. Ṣé torí kiri tí nífẹ̀ẹ́ mi kún sí ẹ lórí ẹ ló ṣe ń pariwo bí wèrè? Kòfowórọlá, jẹ́ kí n ṣàlàyé nǹkan tí ò yí ẹ fún ẹ. Sórí idiot yìí, òun kọ́ ni Benson, èmi ni Benson Ayégbéni, Bernard Ajayi lorúkọ ẹ̀.
Aro ẹ máa mú lọ, ẹ ti rí pé tí ń yà
No, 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 now you listen to me. Má dà mí lórí irú náà, kí ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí náà? Ẹ má fi mí sínú òkùnkùn, mo mọ orúkọ baby mi náà. Baby mi ló ń jẹ́ Benson, ìwọ dẹ̀ ló ń jẹ́ Bernard, bó ṣe Benson ṣe wá di Bernard nísìn. I don't understand it.
No! Ṣé nígbà tí bá mú birth certificate wá kó tó mọ̀ pé mi ni mo ń jẹ́ Benson Ayégbéni? Listen to me. Ọmọkùnrin àti ìyàwó ẹ̀ nífẹ̀ẹ́ mi ní wọ́n pè mí pé ká set ẹ̀ up.
Ẹni tí kò tán mọ́ mi o, kò lè jogún mi débi tí ó jọgbọ́n. Ẹni tí kò tán mọ́ mi o, kò lè jogún mi débi tí ó jọgbọ́n mi o. Ẹni tá kò bí lẹ́mi o, kò lè jogún mi débi tí ó jọgbọ́n. Ẹni tá kò bí lé kò lè jogún mi débi tí ó jọgbọ́n mi o. Tẹnitẹni tèkísà ń tà tán. Tẹnitẹni tèkísà ń tà tán o. Tẹnitẹni tèkísà ń tà tán. Tẹnitẹni tèkísà ń tà tán o. Bánú sá, má bẹ́ẹ̀ nìyàn sá o.
Nífẹ̀ẹ́ mi. Nífẹ̀ẹ́ mi.
Ah. Kí ló ṣẹlẹ̀ tó ń pariwo báyìí náà?
Wo, sáré bẹ́ẹ̀ mi kó nǹkan kan pọ̀, ebi ń pa mí, inú ló ta mí wá látọjú oorun.
Kò sóúnjẹ kankan lé o, kò sóúnjẹ.
Ooo, gbogbo inú ló ń ta mí, nǹkan tó jí mi gangan nìyẹn. Sáré bá mi pò nǹkan kan pọ̀ nínú kitchen, man.
Láyé kò sẹ́nìtìn tó lè jẹ́ nílé jọ.
Ó dáa, tí ò bá sẹ́ni tí ń lé ilé ìta mo kù lánàá yẹn, sáré bá mi wá ṣàánú kó bá mi gbé wá kí n sáré dà. Gbé wá.
A ti mú gbogbo ẹ̀ tán lánàá náà, a ti gbàgbé rẹ̀.
Ẹ́ ok, gbélé ọtí yẹn wá.
Ewo.
Eléyìí.
Bó tún sọ́kò tí jẹun náà, ó lè máa mú ilé láàárọ̀ kùtù.
Àwòròjọ́ o, wèrè ló ṣe wo wèrè. Ṣé wọ́n ló láyé mi ni? Ọ̀yà, mọ̀ nǹkan tó máa ṣe. Láti bá mi pọ́n anything pọ́n kitchen yẹn náà, kí n tiẹ̀ kọ́kọ́ wá nǹkan fi sínú. Má pẹ́ kó wá mú gbòòrò lọ o, wá rèdí lọ o. Kí ni nǹkan tó sọ kó ṣẹlẹ̀?
Benson, wo àti eat it this time around.
Lọ́nà wo?
Ó ṣàmọ ọ̀rẹ́ mi Kòfowórọlá tó wà l'Amẹ́ríkà tí máa ń sọ̀rọ̀ ẹ̀fọ́ yẹn.
Kòfowórọlá, Kòfowórọlá. Ok, ọ̀rẹ́ tí àwọn killers pa àwọn parents ẹ̀ ń gbà kan.
Yeah. Ọmọ yẹn ti dé láti Amẹ́ríkà and she's fully loaded. Ọlọ́run, wọ́n ti wé gbogbo property bàbá ẹ̀ lé lọ́wọ́.
Irọ́ ni o.
Ọlọ́run, òun ló wà ní kápá gbogbo ẹ̀ ń sìn, gbogbo burúkú ti wà lọ́wọ́ ọmọ yẹn bàjẹ́bàjẹ́. Sórí ọ̀dọ̀ ẹ̀ ni mo ti ń bọ̀ bí mo ṣe wà yóò. Ọlọ́run, ọ̀dọ̀ ẹ̀ ni mo ti ń bọ̀, ó dẹ̀ ti sọ gbogbo story life ẹ̀ fún mi. So according to her story, ó dàbẹ̀ ní pé oníṣòro ọkùnrin.
Ọkùnrin.
I swear that.
Which is our normal paro.
Honestly.
Okay, mo ń gbọ́. So
Bó ṣàṣe sọ story ẹ̀, ó dàbẹ̀ ni pé àwọn ọkùnrin ti jí tiẹ̀ lọ́tùn lósì. Ọmọọrú àwọn èèyàn báyẹn, wọ́n ṣáà ti disappoint ẹ̀. Bó ṣe wà yẹn, ó ní ìdọkùnrin gidi nínú life ẹ̀. Àti tó bá lè rí ọkùnrin gidi life ẹ̀, ah, ó máa appreciate ẹ̀ gan. Mo kàn wò pé ẹ́ ìjẹ́ ló dé yìí o.
Ọbẹ̀ rèé. Wọ́n dẹ̀ ti hand over gbogbo properties fún.
Ah!
Okay, nífẹ̀ẹ́ mi, mo ti get gbogbo logistic ẹ̀. Irú code wo la máa lò? Kí ni 411 wà?
Ó mọ nǹkan, mo fẹ́ kó fún mi ní time díẹ̀ sí i. Ó mọ̀ pé ó ṣẹ̀dí láti Amẹ́ríkà ni. Mi ò lè tí ì rí lè mọ̀ dáadáa.
Okay.
Mo fẹ́ ta ẹ̀ dáadáa sí kí n mọ nǹkan tó jẹ́ gangan.
Ah!
Ṣó ti yẹ tí má fi lè mọ nǹkan tó jẹ́? Ó mọ̀ pé gbogbo obìnrin náà ló ní nǹkan tó jẹ́ wọ́n.
Of course, of course.
Mo fẹ́ mọ kí mo fẹ́ wọ password ẹ̀ gangan.
Gangan.
Mo má ti mọ password ẹ̀.
Ká kàn ṣe lọ́wọ́ kan ni straight away. Ah, ó gbà síbẹ̀. Ó mọ̀ nǹkan tá a máa ṣe.
Égbè.
Máa sáré po kíní ẹ̀ pọ̀ fún ẹ̀ sì máa wé, máa kọ́nà sórí ẹ̀, máa bójú ẹ̀ wo.
Ẹ̀. Yẹ.
Èmi fúnra mi máa ṣe fún ẹ. Máa ṣe kíní ẹ̀ fún ẹ.
Ọlọ́run. Égbè.
Ó gẹ̀ẹ́tẹ̀.
Yep, that's it. Yeah, that's it. Check it out.
Yeah, anyway, I'm not looking bad.
Of course you're not looking bad. I'm coming. Yes. That's the look.
Now, I'm now looking like Baba Show.
Ó ta sí mi nìyẹn.
Yes, so big time. Then, nífẹ̀ẹ́ mi, kí ni nǹkan tí gbogbo kíní wà all about?
Ó ṣe bẹ́ẹ̀ lábẹ́ ni. Sórí client wa tọ̀tẹ̀ yìí, o ní láti disguise lọ sọ́dọ̀ ẹ̀ ni. Because ẹni tó fẹ́ lọ bá lọ́tẹ̀ yìí kò like àwọn young young guys.
Okay.
Ó like àwọn tó bá dàgbà jù lọ. Àwọn tó ní belief nínú wọn nìyẹn. Tó bá jẹ́ young guy ni, ó máa believe pé bóyá ẹni yẹn bóyá ó fẹ́ wá jókòó tó ń torí ogun bàbá òun ni. But tó bá ti rí àgbàlagbà, ó máa wò pé okay, àgbàlagbà eléyìí, ó ti ní experience, ó ti ṣe gbá, ó ti ṣàwo, kò lè kówó òun sá lọ, kò lè ṣe nǹkan kan. Nítorí ẹ̀ ló ṣe ní láti disguise lọ sọ́dọ̀ ẹ̀.
Okay.
O ò gbọ́dọ̀ gbé normal look yẹn lọ bá. Nítorí ẹ̀ ní gbogbo eléyìí tá à ń ṣe makeup yìí so that wàá lè look like bí bàbá 50. Yeah.
Nífẹ̀ẹ́ mi, ṣé kí n má tán ẹ? Mi ò ṣìyàwó fẹ́ rárá o. Seriously, right person ni mo choose.
Eh.
Ah ah! So, ó ti ní gbogbo ọgbọ́n yìí ńlẹ̀, ó dẹ̀ kàn dá, ó dẹ̀ wọlé straight away. Ah, this is brilliant idea. Ah, okay, let me promise you this. Ṣorí tí gbogbo nǹkan tá a fẹ́ ṣe tó bá work out, débi pé èmi ni mo wọnú ilé yẹn straight away tí mo nọṣẹ́ yẹn fúnra mi tó dẹ̀ jẹ́ tí mi ò lọ hire àwọn guys níta ṣíṣú àbáṣe máa ń ṣe yẹn, máa kọ́kọ́ kọ́lé fún ẹ náà straight away.
Ọkọ mi, ó máa work out. Ah ah, ṣorí client wa tọ̀tẹ̀ yìí, best friend mi ni, childhood friend mi gan ni. Mo mọ̀ dáadáa, mo mọ̀ in and out ẹ̀, mo mọ àwọn nǹkan tó fẹ́, mo mọ àwọn nǹkan tí ò fẹ́. Ṣé ọmọ alákọ̀wé tó ṣáà máa ń like nǹkan mìdìmìdìmìdì báyẹn?
Yeah.
Ẹ̀hẹ́n, tí wọn náà wá lè ti débẹ̀, wàá ṣe yéègè.
Jẹ́jẹ́. Nífẹ̀ẹ́ mi, iṣẹ́ ti ṣe.
Ọlọ́, ọlọ́.
This call for celebration.
Sure.
Honestly, mama. Yeah. Gbà da ògógóró jẹ.
Yes, sir.
Tó bá ti wá da ògógóró jẹ tán, èmi náà wá da ẹ̀jẹ̀ mórí bẹ́ẹ̀dì gbàgà gbàgà.
Eh. Yéègbè, bẹ́ẹ̀ máa jẹ́ nìyẹn.
Ẹ ah ah, ó tún nà. Ó kàbàdàn íí. Òun nìyẹn. Iṣẹ́ yẹn nìyẹn. Iṣẹ́ burúkú ni. Yeah.
Ah, ti gbàgbára.
Kò lè jogún mi débi tí ó jọgbọ́n.
Màmá tí o fi ṣèyá, màmá tó tọ́jú ẹ, idiot tó pa ní ìnáwó.
Kò lè jogún mi débi tí ó jọgbọ́n mi o. Ẹni tá kò bí lẹ́mi o. Kò lè jogún mi débi tí ó jọgbọ́n. Ẹni tá kò bí mi lé kò lè jogún mi débi tí ó
Later. Tó bá dọwọ́ alẹ́ a máa sọ. Ok, bye. Ah, àná mi.
Yes, ma'am.
Ṣé ẹ bínú? Ẹ̀wẹ̀ má bínú sí i.
Ẹ ṣáà mọ̀ wọ́n aráàlú òyìnbó, tí wọ́n bá ti pè báyìí, wọ́n máa wà lórí aago, wọ́n máa rojọ́ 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 rojọ́.
Ẹ̀yà, ẹ mọ̀ pé àwọn náà máa fi ń while away time ni. Wọn kì í sábà ń ríyàn bá sọ̀rọ̀ náà ṣe máa ń pe Nàìjíríà báyẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ ti ẹ̀ mọ̀ wá wọn dáadáa.
Bẹ́ẹ̀ ni mà, mo mọ̀ àwọn dáadáa mà.
Ẹ ṣé gan. Ẹ̀hẹ́n, bá kọ̀rọ̀ tí mò ń bá yín sọ, mo fẹ́ bẹ̀ yín torí Ọlọ́run ọba ni. Ṣé wọn pé tọmọdé bá ṣe bí ọmọdé, àgbà láti ṣe bí àgbà. Nígbà tóun náà ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn fún mi, ibi tóun náà ti gbé jẹ̀bi, mo jẹ́ kó mọ̀. Mo lè jẹ́ kó mọ̀ yìí pé ọkọ lolówó orí aya, kò sí bọ́kọ ṣe máa tó àbí tó kéré tó, ọkọ lọkọ ń jẹ́. Mo lè jẹ́ kó mọ̀ pé obìnrin láti fún ọkọ ẹ̀ ní ọ̀wọ̀ tó tọ́ àti tó yẹ ní ìyẹn obìnrin tó bá fẹ́ jókòó sílé ọkọ òun. Òun náà dẹ̀ mọ àwọn mistake tó ṣe, mo ṣàlàyé fún un, ó dẹ̀ accept pé yes, òun mọ̀ pé òun ṣe mistake. Torí náà ẹ jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ gbà mí bí mo ṣe rí. Lóòótọ́ ìyàwó ló jẹ́ sí yín, but ọmọ yín náà ni. Ẹ wọ́n tọmọdé bá ṣe bí ọmọdé, àgbà dẹ̀ ṣe bí àgbà, ẹ̀yin ẹ ṣàgbà fún un.
Ká ní pé ẹ ti bá mi sọ lórí fóònù gan ni màá ti sọ fún yín pé ó ti tán nínú mi, kò ń ṣe nǹkan tí ẹ ṣẹ̀ṣẹ̀ máa máa pè mí kẹ̀ṣẹ̀ máa jókòó bẹ̀ mí sọ mọ́. No. Èmi náà ti rí nírí ọmọdé tí èèyàn dẹ̀ gbọdọ̀ máa tọ́ sọ́nà ní gbogbo ìgbà. Yes ma, mo ti gbọ́. Mo dẹ̀ ti dáríjì ma.
Ẹ ṣé, Ọlọ́run á pọ́n yín náà lé. Ẹ ṣé, mo dúpẹ́. Ìgbà tí ẹ bá ti délé, ẹ jẹ́ gbogbo ẹ̀ kó.
Kò sí problem, kò sí problem.
Gbọ́, ẹ ṣé gan.
Mo like irú fàájì tí ẹ ṣe fún mi. Kí ló dé tẹ́yin ò mú irú eléyìí tèmi mu tó jẹ́ eléyìí lẹ́ mu?
Ẹ ṣé wọn pọ́kùnrin lẹ́yìn, obìnrin lèmi.
Obìnrin ló ń mu eléyìí. Ẹ gbà má, ẹ bọ́, ẹ gbà má.
Ẹ ṣé àná mi, Ọlọ́run á pọ́n yín lé.
Yes ma, àwọn ni ẹ má. Àmín ma, àmín ma.
Ah, ṣe ṣáà enjoy ara yín?
But jẹ̀díjẹ̀dí ni, jẹ̀díjẹ̀dí ni, jẹ̀díjẹ̀dí ni nǹkan tí ẹ̀ ń mu yẹn.
Ah, ẹ wo gẹ̀dígẹ̀dí kọ̀ọ̀kan náà ni.
Ó dáa.
Àmọ́ pé mo ṣe ṣe yín lálejò yẹn, tèmi náà ò bá mú nǹkan kan, a máa dàbí ẹni pé mo ní fàájì lọ.
Ayé máa níkà o.
O ti náwó sí mi. Ah, ó make up ló wà lórí idiot tó fún make up fún ẹ tó.
Ìwọ ọmọkùnrin, pẹ̀lú mo ṣe fi inú tọ̀ ẹ̀ tó.
Baby, baby, wo, I can explain. Èmi ìyàwó ló sọ.
Mo sọ ẹ̀jẹ̀ ní kejì mi. Ah, gbogbo nǹkan tó fi sọ mí ní àbí. Gbogbo nǹkan tó fi sọ mí ní. Did you just make up?
Make up ló wà lórí idiot ẹ̀.
Orí wa.
Ojoojúmọ́ ló máa ń fi ṣe.
Ṣé? Ẹ gbà mí, makeup mà ní lóòótọ́.
Make up ni ó máa ń kun láràárọ̀ tó bá ti jí, tó bá ti wẹ̀ tán, á kùn mí.
Ìyẹn wà ṣòro. Èmi àti ọmọkùnrin jọ wà nílé, àjọ jí, àjọ sùn, àṣẹ makeup ló kù sórí tó pẹ̀lẹ́ ewu oore, ẹ gbà mí. Ah, mo gbé. Ah, yé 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 yé. Ẹ kò tẹ̀ sí wàhálà. Ìwọ ọmọbìnrin inú máa jìn o. Mo pè é lọ́rẹ́ mi nífẹ̀ẹ́ mi. Àṣé gbogbo nǹkan tó ṣe fún mi nìyí. Ah, èèyàn ìfẹ́, èèyàn burúkú aláìdá èèyàn ni ẹ. Ẹ bá mi kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta kan lọ sí wọn mọ́lẹ̀.
Madam, you just calm down, calm down.
But before you do that, hand me my documents. Hand me my documents.
Mo ti gbọ́ nǹkan tó sọ. Nǹkan tó kàn ṣẹlẹ̀ sí ni wípé document tí ó padà dọ́wọ́ tèmi. Fake ló wà lọ́wọ́ tèmi. Original wọn wà lọ́wọ́ lọ́yà. Lọ́yà dẹ̀ ti kú.
Ah, lọ́yà ti kú àbó pa lọ́yà.
Bí lọ́yà kú fún ẹ ní kí ni mo ṣe tí bọ́bọ́ ikọ̀ ọ̀rọ̀ fún mi?
So kí ló sọ fún mi?
Mi fake ló wà lọ́wọ́ tèmi.
Kí ló sọ fún mi?
Fake fún ẹ ní fake.
Ó ní fún mi documents.
Fake.
Honey, honey, this is something I've been trying to tell you because I love you so much. Gbogbo bọ́n ṣe rán mi pé ká ṣe kà fún ẹ, ọkàn mi ò gbé. So document gbogbo property bàbá ẹ̀ tó wà tá à ń lé kiri, ọwọ́ mi ló wà, mo tọ́jú ẹ̀ nítorí tiẹ̀ ni.
Iṣẹ́ tá a ṣẹ̀ṣẹ̀ ọjọ́ máa ṣe olórí burúkú, olórí burúkú tá a ṣe yóò.
Tututu. Ah, alábàjọ.
I get it for you.
Èmi náà wò ó náà. Tí mo fi sọ fún ẹ pé ó tún yàkà, ó yàkà, ọ̀rọ̀ pé torí mo lóyún mi ò lè bọ̀ ẹ́, ó yàkà. Alábàjọ. Tí mo fi sọ fún wèrè pé mo lóyún ọlọ́pàá lọ́nà ìjẹ́ kó súnmọ́ mi. Ó lè ṣe kí ni ó accept kó tiẹ̀ àgí kò jiyàn ó gbóyún olóyún. Àṣẹ àlùwàlà ológun ẹ̀ ọgbọ́n àti kẹrànjẹ ló dá.
Kò lè béèrè torí oyún tèmi náà ló yẹ kí n máa ṣe wàhálà káàkiri.
Will you keep quiet? Did you just say love? Ah! Ọlọ́pàá,
Ẹ mo ṣe sọ̀rọ̀ ṣẹlẹ̀ àwọn méjèèjì. Ẹ bá mi kó wọn lọ, ẹ bá mi kó wọn lọ kọ́lá tí wọ́n mọ́lé. Ẹ máa kọ́ ọ lé lásán ṣẹ́rí èyí tó pe rẹ̀ lọ́rẹ̀ nìyẹn, nífẹ̀ẹ́ nìyẹn. Ẹ bá mi mú mọ́ òun kẹ́ lọ tí wọ́n mọ́lé, kẹ́ sọ kọ́kọ́rọ́ nù. Ẹranko làwọn ilé wọn jẹ́ èèyàn. Wọ́n á gbọ́dọ̀ wà láwùjọ, àwọn eléyìí ò ṣe èèyàn. Ẹ kó wọn lọ.
All right, madam.
Get them out from here.
Ẹ ní láti stress ara yín. Ẹ yá, officer. Arrest him.
Ìyá jẹ mí. Mo ní àwọn ẹgbẹ́ bí òṣì wọ́.
Easy, easy. Don't worry, don't worry.
Wọ́n lè máa kú sí.
Madam.
Ẹ̀yin wẹ̀rẹ̀.
Ẹ lè tẹ̀lé wa o.
Ẹlẹ́yin ló ti bọ̀. Nítorí ẹ̀yọ́ tẹ́lẹ̀ wẹ̀ láti wọ́n máa.